Ilé ẹjọ́ ti tú mi ńlẹ̀ o, kí bàbá Olúkọ̀yà má borúkọ mi jẹ́. Mi ń ṣe olè o, kò sólè ràn mí o, àwọn ló rán mi lọ ẹ̀wọ̀n o.
Ojúkorojú báyìí ni.
Ẹ lọ bá Daddy.
A lọ bá bàbá.
Dr.
Bàbá, A lọ bá ní Oníkẹ̀.
DK Olúkọ̀yà. Daddy G.O.
A dẹ̀ wọnú ilé, a lọ bá pásítọ̀ ọmọ mi, ẹ̀gbọ́n eléyìí. A dẹ̀ bẹ̀ bàbá pé kó jọ, kó dáríjì Pásítọ̀ Fẹ́mi. Èmi dẹ́ṣẹ̀ mi tí mo ní Ọlọ́run Olúkọ̀yà ṣàánú fún mi, Ọlọ́run Olúkọ̀yà ṣàánú fún mi. Mo wá ń sunkún, mo dẹ́ṣẹ̀ mú ni o, pé kó ṣàánú fún mi, kó má jẹ́ kọ́mọ mi ó kú sí ibẹ̀ yẹ. Ó dẹ̀ ní mọ̀mọ́, mo ní hìn. Ó ní ṣèbọ́ ọmọ Yorùbá ni mí? Mo ní bẹ́ẹ̀ ni. Ó ní nǹkan tí Pásítọ̀ Fẹ́mi ò ṣe, tó bá ti sọ pé òun ṣe, òun máa fi lẹ̀. Ah, mo nílé ayé lẹ bá mi, èmi ò gbọ́rú ẹ̀ rí, mi ò lè sọ bẹ́ẹ̀.
Kíyàn parọ́ mọ́ra ẹ̀.
Mo ní mi ò lè sọ̀rọ̀ ẹ̀ títí a ṣáà ń gbàdúrà títí títí ọ̀rọ̀ ọmọ mi sá ló pa ọkọ mi. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ mi ò kúrò ní ṣọ́ọ̀ṣì bàbá. Ó ṣáà ń gbàdúrà náà ni kọ́mọ mi ó jáde, kọ́mọ mi má kú títí títí. Ṣùgbọ́n mi ò lágbára àti ṣe kí nítorí tán bá ṣáà ti dárúkọ Pásítọ̀ Fẹ́mi báyìí, màá máa sunkún ni, ara mi á dẹ̀ máa gbóná.
Nínú church.
Ibikíbi tán bá ṣáà ti ní Pásítọ̀ Fẹ́mi báyìí pé báyìí ni, màá ṣáà máa sunkún, ara mi á dẹ̀ gbóná wá, ara mi á gbóná wá.
Bí amọ̀kú ọ̀rọ̀ mọ́.
Bẹ́ẹ̀yàn tẹ̀ bímọ dọ́sí nìkan kò ní fẹ́ kí kankan ó kú nú ẹ̀.
Nígbà tí orí mi bá lè wà nú gbèkùn bẹ́ẹ̀ yẹn tí ó wọ̀n sára yé mélòó mélòó.
Ẹsẹ̀ kan ro mi, gbogbo ẹkún tí mo ti sún sẹ́yìn yẹn ràbọ̀ràbẹ̀, ó ṣẹ̀ máa ń padà sí mi lára. Torí tá a bá lọ sí kirikiri yẹn, nǹkan tójú wa ń rí gbà mí, òjò á pa wá pa wá. Ìjọ kan díẹ̀ ló tẹ kù kọ́ta ọmọ ìkókó, òjò ti pa wá jù ǹjọ́ yẹn.
Màmá ẹ̀ wá ńkọ́? Ìyẹn ìyàwó pásítọ̀.
Ó gbọ́mọ sílẹ̀ ni, ó wá gbọ́mọ fún mi. Wọ́n ṣe ojú àánú wọ ọmọ mi náà, kọ́ ràn lọ́wọ́ ni, ó kò nínú ìyà. Wọn tí mo fẹ́ nìyẹn, káwọn ọmọ Nàìjíríà kàn ràn lọ́wọ́.
Torí ẹni tí ó bá ti lẹ́mìí ìdáríjì yóò mú ọwọ́ rẹ̀ gẹ́gẹ́ bí Ọlọ́run ni. So ẹ̀mí àìní ìdáríjì yẹn ó wà ní Mountain of Fire, ó pẹ̀lú nǹkan tó ń bá bàbá àgùnjà fúnra wọn. Ó dẹ̀ ní pé olórí ìríra ẹ̀, torí tó bá lẹ́mìí ìdáríjì ni àkọ́kọ́ wò ó pé irú ìyà tí mo jẹ yẹn
Lọ́dún 9 àbí?
Ọdún 9 mo jáde, mo rò pé ẹ̀kan gbé gègé láti kọ lẹ́tà pé "Ah, Olúwafẹ́mi o, má bínú."
Nígbà pé bá a ṣe dé, wọ́n ní ó rẹ̀ gan-an, ká sáré la ra oògùn.
Wọ́n lọ
ká sáré la ra oògùn ara mílíkì, à ń tu sí lẹ́nu.
Tó mi lè sọ̀rọ̀ mọ́.
Wọ́n lo oògùn fún torí kò lè sọ̀rọ̀ mọ́.
Kó tó di pé wọ́n yìnbọn àbí lẹ́yìn ìgbà tó yìnbọn?
Wọ́n ti yìnbọn.
Wọ́n ti yìnbọn fún mi ni ló bá ní kí n wá pé ah, ṣé mo mọ mílíkì mo níbẹ̀ ni. Ah, èmi ò tiẹ̀ mọ̀, ẹ mọ̀ pé ẹni tó wà pé àwọn kan lọ.
Wọ́n kí ẹ̀fọn yín.
Ẹ pé kán lọ pé kán tún Ẹ pé kán tún lọ ra mílíkì mi wà fún mi pé kí ni màá fi mú.
Ẹ ṣáà lè mu mílíkì.
Wọ́n ní kí ni mo tún like, mo ní mo Seven Up. Ṣe ọ̀pọ̀ ego Seven Up so thick. Wọ́n wá gbé mi wọnú tíátà pé kí wọ́n mú mílíkì àti Seven Up. Engine block tó wà ń bẹ̀, wọ́n wá ní gbé ọwọ́ mi lé.
Èwo lẹ́ engine block?
Engine block tó ń yọ engine mọ́tò, wọ́n yọ kalẹ̀.
Engine
Irin ẹ̀ tó ṣe tó yẹn, mo gbé ọwọ́ lé. Wọ́n dẹ̀ fọ́ Seven Up yẹn. Alhaji Saudi ó dẹ̀ fọ́ mọ́ ọwọ́ mi.
Alhaji Saudi lórúkọ ẹni tó
Bẹ́ẹ̀ ni, DPO yẹn, wọ́n dẹ̀ fọ́ mọ́ ọwọ́ mi, ọwọ́ mi ga tó yìí. Wọ́n náà lọ SARS. Mo ní, "Ah, SARS tá à ń lọ yìí," mo ní, ṣé wọn ò ní pa wá bẹ́ẹ̀? Wọ́n ní wọ́n máa pa wá ń SARS ni. So ibẹ̀ mo ti wá mọ̀ pé omi ti tán lẹ́yìn ẹja wa.
Àwẹ̀ biribiri ni mò ń gbà, mí oúnjẹ o. Àwẹ̀ biribiri, no water, no food lórí ọmọ, màá tún wà ní hòhò lóru báyìí. Ah.
Àdúrà yẹn náà ló kó wọn yọ báyìí o.
Ó ní o. Yeah. Wọ́n kó bọn sí wọn níwájú, wọ́n dẹ̀ ó dẹ̀ jáde nínú ìwé, ó jáde nínú pépà.
Ó jáde nínú pépà yẹn mo ti ń wá, ó jáde. Aláròye gbọ́rọ̀ mi. Kí ló dé tọ̀ ní ṣèwádìí? Tẹ bá kàn ti rí ọmọ kan tán ní pé ó lè ní, ó tán nìyẹn, news adé gbé ó tán. Bàbá ẹ jọ̀ọ́, mo dẹ̀ dì wọ́n mú gẹ́gẹ́ bí bàbá mi nínú Olúwa. Èmi ò mọ̀ pé abiyamọ lè dájú kó dẹ̀ dájú mi. Tó o bá tiẹ̀ ro ọjọ́ kan, wá tiẹ̀ ro ọjọ́ kan pé mo bẹ̀rẹ̀ ìjọ pẹ̀lú ẹ. Tó o bá mọ̀ mi, wá tiẹ̀ wò ó pé, "Ah, ọmọdé yìí, Nǹkan tó náà ṣe ya kó ń jọ mi. Ó tán. Wọn ò sọ bẹ́ẹ̀ fẹ́ mi o. Wọ́n ní kán lọ pa mí ni o. Àwọn tó pè ní olórí wa, tó pè ní adarí ìjọ, wọ́n máa ní láti kíyèsára, torí òkè tán wà yẹn, wọ́n ń wò ní táwọn ará yìí dẹ̀ ń wò ń pa wọn yẹn, òun kọ́ náà jẹ́ o. Àwọn mẹ́mbà mi tó ṣe mọ̀ mí díẹ̀díẹ̀ tó jẹ́ aláàánú ẹlẹ́yin gan, wọ́n fún mi lówó, mo dẹ̀ gba lọ́ọ̀yà, a dẹ̀ kó 980,000 lẹ̀. Lọ́ọ̀yà gbawó, Precious Taiwo.
Táíwò.
Precious Taiwo.
Ọmọ ìjọ MFM náà ni.
Ó sọ pé bẹ́ẹ̀ ni, èmi dẹ̀ finú tán, ó dẹ̀ gbowó ààrẹ.
Gbogbo àwọn tá a jọ ṣiṣẹ́ Mainland, gbogbo wọn ló kọ́lé.
Olúkọ̀yà bá mi po o.
Owó tèmi kọ́kọ́ tó ni mo ná sí.
Ohun tó ṣe fẹ́mi lèmi ń sọ o.
Ṣùgbọ́n kan tó wà láyé nìyẹn.
Ṣùgbọ́n ṣẹ̀gbọ́n, ṣùgbọ́n kan nìyẹn, bó ṣe lágbára tó lókì tó, ṣùgbọ́n yẹn alẹ́ mi dáríjì.
Kàlẹ́ndà ẹ̀kọ́ ló wà nílé.
Kàlẹ́ndà lélẹ́yìí ó ní.
Kàlẹ́ndà ẹ̀kọ́ ní ìyá àtìyàwó ẹ̀.
Ó ní ilé wa, màmá mi ò fi ṣọ́ọ̀ṣì ẹ̀ lẹ̀.
Ẹ tá bá dé pálọ̀ sí ẹ rí kàlẹ́ndà mi.
Máa ń sọ fún wọn ní pé ẹ má fi jọ ẹ lẹ̀. Tèmi bá lẹ́mìí dáríjì, báwo ló ń ṣe lẹ́mìí dáríjì? Ikú tó tún fò mí dá òní ti SARS yẹn. IPO mi sọ fún mi pé wọ́n ti gbówó wá fáwọn o. Ah, mo dá ń gbówó wá fún yín. Ó ní àwọn tó wá láti Mountain of Fire. Ó ní àmọ́ wọn á gbà mí mọ̀ràn pé tí n bá ti jáde, pé òun mọ̀gbà tí n máa jáde o, láì mọ̀ pé ń kúwò fún mi ni pé mo ń lọ gbẹ̀ wọn, pé tí n bá ti jáde, tí n bá rí sáǹbọ̀dù Mountain of Fire níwájú, kí n gbẹ̀yìn, tí n bá rí lẹ́yìn. Ah, mo ní yes sir. Ẹ mọ̀ pẹ̀lú ìjáyà yẹn, but mo ti rí pé IPO eléyìí ó ń farabalẹ̀ bá mi sọ kí ló dé. Ah, ó ní wọ́n ti gbowó ẹ̀mí mi wá láti waste mi. Ah, mo ní ẹ̀ẹ́dẹ̀ máa waste mi. Ó ní ìdí tóun ní fi waste ọ̀tá mi ni. Ó ní mò ń sọ fún yín sà, ó ní pé tó bá ti di alẹ́, tó máa pe orúkọ, wọ́n máa pe orúkọ mi, kí n má dáhùn. Tó lókọ̀ Yorùbá mọ̀ ń pa ẹ̀, kí ló ṣe rán yàn wá sí kóòtù, wọ́n máa takò mi. Ó dáa, ẹ jẹ́ wá sọ tuntun fún yín. Olúkọ̀yà fúnra ra ẹ̀, kí ló dé tó fi gbé àwọn OPC dìde láti wá máa takò mí kóòtù?
OPC.
OPC Fatai, àwọn tó jẹ́ ẹni tájọ jẹ́ ẹgbẹ́, tájọ lọ school, àti Pure Dayo tó ti join OPC, tèmi di pastor, ìbáwọn ló ń wá sí kóòtù àtakò mi, àwọn ló ń rán mi lọ ẹ̀wọ̀n. Tí bàbá Olúkọ̀yà bá lóun ò mọ̀ nǹkan kan pa ẹ̀, ó ṣe ń rán Akínsẹ̀lú rẹ̀ wá, which is assistant general overseer, ó ní secretary wọn. Mo dẹ̀ senior Akínsẹ̀lúlẹ̀, mo gbọ́ pé ó ti kú ní oṣù tó kọjá. Ó ṣe ń rán Gbẹ̀sán wá, ó ṣe ń rán gbogbo àwọn èèyàn wá, èèyàn mẹ́sàn-án lórí mi nìkan. Àmọ́ mo bẹ̀ ọmọ Nàìjíríà ní pé láti dìde ìrànlọ́wọ́ fún mi, torí mo ní heart problem, mo ń nọ́ọ̀sẹ̀ ni.
Kí ló fa heart problem?
Heart problem, gbogbo trauma, àwọn nǹkan tó ti go through. Ṣé ìgbà tó ń làdí ìbọn mọ́ mi ni tẹ́mi ò mọ̀.
Láyà.
Láyà, tó pé ẹ̀jẹ̀ máa yọ.
Láyà yín.
Láyà mi àti nímú mi.
Hey.
So àwọn nǹkan bẹ́ẹ̀, ìgbà tí mo tún jáde náà, nígbà mi tí n bá dé lóru, ẹsẹ̀ mi ó máa kákò ní mi nílé dìde bíi pé mo fẹ́ yàrá.
Nítorí ọta ìbọn tí mẹ́rin.
Máa máa pariwo lóru ni o, máa máa wọ́ ni o. Màmá ìlú máa sáré kiri lóru tí mo lè rìn, kó tó di pé á tó bí wákàtí kan àtààbọ̀ kó tó relieve mi, tẹ́sẹ̀ mi máa lọ.
Adìyẹ balókun omi títí títí, ewé oko mi lẹ́gbẹ́, omi lẹ́gbẹ́, aláǹgbá dìrọ̀ mewé.
Bàbá Aládò, ọmọ àgbáhùn lálá tí ń pàṣẹ ògùn warawara. Bíná bá rómi, àgbàgbé ilé tó fẹ́ jó. Bẹ́ẹ̀ tó bá rómi, àgbàgbé ariwo tó fẹ́ pa. Bí ṣòro bá fojú kan Bàbá Aládò, gbogbo gànàgànà ara àṣòro á sì balẹ̀ pẹ̀sẹ̀. Bí ìgbà ògùn náà bá bọ́ sómi tó dákẹ́jẹ́, kí ni ìṣòro tó sọra ẹ̀ di ọ̀rẹ́ ìmùlẹ̀ sí Ọlọ́run? Àìsàn wo ló ń ṣe ọ tó ń lọ tó ń bọ̀ tó ní dandan lá ọ̀run oṣù ní àparò kú sí? Bàbá Aládò fúnra ẹ̀, ẹkùn ọkọ̀ òkè, ògbóǹtarìgì nínú ká fi ewé àti egbò tú ọ̀pọ̀lọpọ̀ sílẹ̀. Bàbá Aládò fúnra ẹ̀ ó ti dé láti abúlé Aládò, ìlú olórílẹ̀ méje ní ìlú Ìbàdàn.
Bàrìbá.
Ó ṣe pàtàkì kó o tètè kàn sí Bàbá Aládò. Wọ́n bá yín fojú inú fojú àgbà wo tí ń yọ yín lẹ́nu lágọ̀ọ́ ara pẹ̀lú àwọn irinṣẹ́ ìgbàlódé. Ẹ má sì gbàgbé àwọn egbòogi wa tó gbàṣẹ gbòǹtẹ̀ ìjọba, Lego herbal mixture àti Osconto capsule. Èyí tẹ̀ ń rírà láwọn fámásì káàkiri. Ẹ máa pe Bàbá Aládò 08028121088.
Yorùbá Gidi TV.
A dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin ẹni bí ẹni, a dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin èèyàn bí èèyàn, a dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin tẹ́ ẹ máa ń wà nídìí kó má bàjẹ́, ẹ̀yin má jẹ́ ó bàjẹ́, ẹ̀yin tí ẹ̀ ń ṣe gbogbo ohun tẹ́ ẹ lè ṣe láti láyé ire nítorí ẹ̀yìn wá ọ̀la, ẹ̀yin adarí ẹ̀sìn tòótọ́, ẹ̀yin tẹ́ ń fi tọmọnìyàn ṣe, àmọ̀rírì yín. Nígbà tí a ṣe ìfọ̀rọ̀wánilẹ́nuwò fún Pásítọ̀ Fẹ́mi, tí wọ́n jẹ́ kó dimọ̀ pé pásítọ̀ làwọn jẹ́ nínú ìjọ MFM, kó tó di pé ọ̀rọ̀ kan ṣe bí ọ̀rọ̀, tí ọ̀rọ̀ ẹ̀sùn kan wáyé, tí ọ̀rọ̀ di ọ̀rọ̀ kirikiri ọgbà ẹ̀wọ̀n. A kì í padà jáde lọ́gbà ẹ̀wọ̀n wá dọ̀rẹ́, kódà ẹ̀dá kì í lọ sí ilé ẹjọ́ kẹ̀dá ó tún wá máa bẹ́ẹ̀dẹ̀ ẹgbẹ́ ẹ̀yẹn ṣọ̀rẹ́ mọ́. Ìwò ọ̀tá ló kù tá wọn á máa wúra wọn. Ibo wa la wá ń bọ̀rọ̀ bọ̀, bá a bá ta tá a bá tọ̀ ọ́, yóò di ẹran onídìí. Pásítọ̀ Olúwafẹ́mi ti fi àwọn ìwé ẹjọ́ àti ìdájọ́ ilé ẹjọ́ hàn wá, a sì ti fi hàn yín. Àwa mọ ìjọ MFM gẹ́gẹ́ bí ara ìjọ Kìrìsìtẹ́nì níbi tí wọ́n ti ń kọ́ ẹ̀kọ́ Bíbélì. Ohun tí Bíbélì sì fi kọ́ ni àwa gbàgbọ́ pé òun ni wọ́n ń tẹ̀lé, nítorí pé Bíbélì sọ pé ká nífẹ̀ẹ́ ọmọnìkejì wa gẹ́gẹ́ bí ara wa. Pásítọ̀ Fẹ́mi bá wa sọ̀rọ̀ tó pọ̀ tí ẹ ti wò nínú fídíò tó kọjá. Ọlákúnlé Fásùgbà lórúkọ tèmi. Ìkànnì Yorùbá Gidi TV lẹ́ ń láǹfààní láti wò. Ètò yìí ò wà fún láti bẹnikẹ́ni lórúkọ jẹ́, ìrírí ayé wọn ni wọ́n ń sọ, ohun tí wọ́n là kọjá ni wọ́n ń ṣàlàyé ẹ̀, tó sì wù èmi pé kí àwọn tó lọ́gbọ́n lágbárí, àwọn onílàákàyè ẹ̀dá, kí wọ́n bá wa fòye gbé fídíò náà àtẹ̀yí tá à ń ṣe lọ́wọ́ yìí. Àwọn tí wọ́n jẹ́ lẹ́yìn ojú àánú kí wọ́n dìde ìrànlọ́wọ́ nígun tá a dé báyìí, níwọ̀n ìgbà tó jẹ́ pé owó tí wọ́n nílò láti fi ṣètọ́jú ẹsẹ̀ tí wọ́n yìnbọn fún, ọ̀tá ń bẹ nínú ẹsẹ̀ náà títí di àsìkò yìí gẹ́gẹ́ bí wọ́n ṣe wí. Wọ́n á sì fi àwọn ìwé tó jẹ́rìí máa jẹ́mi ìṣó tí wọ́n fún wọn nílé ìwòsàn hàn wá. Kì í ṣìyẹn nìkan, ìṣòro àìsàn ọkàn eléyìí tó ti ṣẹlẹ̀ láàrin àsìkò tí wọ́n wà lágọ̀ọ́ ọlọ́pàá, wọ́ àsìkò tí wọ́n wà nínú ọgbà ẹ̀wọ̀n Kirikiri lórí ẹ̀ṣẹ̀ tí wọn ò ṣẹ̀, ẹ̀ṣẹ̀ àìmọ̀dí. Gbogbo àlàyé ọ̀rọ̀ yìí lẹ́ láǹfààní àti gbọ́. Màmá wọn wà ń bí, ṣùgbọ́n wọ́n lẹ́nu oníkàn la ti gbọ́ pọ̀n, ẹnu ọlọ́fà sì la ti ń gbọ́ mọ́tá. Ẹ káalẹ́ màmá.
Ẹ káalẹ́ o.
Inú mi dùn láti rí yín.
Ẹ ṣe, ẹ kú ìrìn.
Yes ma. A wà ní ìlú kan ní ìpínlẹ̀ kan lórílẹ̀‐èdè tí mi ò ní dárúkọ fún yín torí a rìn gan-an ká tó láǹfààní àti débi tá a wà yìí. Orílẹ̀‐èdè yìí wà ní orílẹ̀‐èdè kan nílẹ̀ Áfíríkà, ṣùgbọ́n mi ò ní dárúkọ orílẹ̀‐èdè bíi tí arìnrìn-àjò wà yìí fún yín fún nítorí ọ̀rọ̀ ẹ̀mí àti ààbò. Màmá, kí lorúkọ yín?
Alice Jimoh.
Ẹ ti tọmọ ọdún mélòó báyìí?
77 years.
Àgbà yín á dalẹ̀.
Àmín.
Ẹ ò ní kánjú kú.
Àmín.
Ẹ ó jọrọ̀ ọmọ.
Àmín.
Torí pé ẹ ti jìyà lọ́mọ lórí.
Bẹ́ẹ̀ni.
Báwo lẹ ṣe jẹ́ sí Pásítọ̀ Olúwafẹ́mi tí mò ń wò yìí?
Èmi ni mo bí.
Ǹjẹ́ lẹ lè rántí n tó ṣẹlẹ̀ láàrin àsìkò tí wọ́n jẹ́ pásítọ̀ nínú ìjọ MFM? Wọ́n ṣàlàyé àwọn nǹkan kan fún wa.
Bẹ́ẹ̀ni.
Kí ló ṣẹlẹ̀ sí wọn?
MFM ni gbogbo wa ń lọ. Dìsín MFM náà ni mi ò kúrò ńbẹ̀. Ibẹ̀ ni wọ́n lọ. Ibẹ̀ lẹ̀gbọ́n ẹ̀ náà ti ń ṣe pásítọ̀ títí ó fi kúrò ńbẹ̀. Gbà tí Ọ̀rọ̀ ilé ìdẹ́ ṣẹlẹ̀, wọ́n ní Pásítọ̀ Fẹ́mi sọ pé òun fẹ́ jí, wọ́n fẹ́ jí owó àwọn bíi mẹ́fà. Pàtó dẹ̀ yá, àfi bíríbírí wọ́n ṣe mú wọn nìyẹn. Wọ́n dẹ̀ rí nǹkan kan lọ́wọ́ wọn. Àwọn mẹ́ta tó kù, nígbà táwọn eléyìí lọ Sábó tán tí wọ́n mọ́lé.
Sábó police station lẹ́kọ̀ọ́.
Lẹ́kọ̀ọ́ ní Sábó. Àwọn mẹ́fà náà tì mọ́lé. Gbà tó yá, wọ́n sí àwọn mẹ́ta ńlẹ̀. Àwọn mẹ́ta tán sí ńlẹ̀ yẹn wá ń lọ purọ́ fún bàbá pé Pásítọ̀ Fẹ́mi sọ pé òun máa pa ọ̀tá bàbá.
Ìyẹn Daddy G.O. Olúkọ̀yà.
Bẹ́ẹ̀ ni, wọ́n wá purọ́. Bí gbogbo wọn ṣe ń wo ọmọ mi nìyẹn pé ó sọ pé òun fẹ́ pa bàbá o. Tẹ́kíníkà kò ní wà, àwa là ń ṣiṣẹ́ ìjọ jọ agbára pààrọ̀ ara wọn báyìí. Bàbá máa wá sẹ́yìn wa, ó máa gbàdúrà fún wa pé àwa tá ń gbá ṣọ́ọ̀ṣì, tá ń gbá dọ̀tí, pé òkè tán ti ń wò òṣùpá náà ti máa wọ ọmọ wa o, pé kó nǹkan kò ní ṣe wá o, pé òun máa wá ọmọ ilé wa. Ṣùgbọ́n nígbà tó ti di pé èrò ń pọ̀, bàbá ò lè wá sí ilé wa, ṣùgbọ́n wá ń súre fún wa. Bàtà bá ti jókòó sí Prayer City, torí mọ̀ gbọ́dọ̀ la kọ́kọ́ rílẹ̀ sí omi tó omi bá wa débẹ̀, a kúrò ńbẹ̀. Bàtà wa wà ní Prayer City yẹn, tọrọ Pásítọ̀ Fẹ́mi ti bẹ̀rẹ̀, gbogbo wọn wá ń yẹra fún mi. Èmi ò tiẹ̀ kọ́kọ́ mọ̀. Ó wá ní kí ló dé wọ́n yẹra fún mi. Wọ́n ní ọ̀tá ọmọ mi sọ pé ó máa pa ọ̀tá bàbá. Bí gbogbo ẹ̀ ṣe ó ṣàdàrú, wọ́n dẹ̀ mú wọ́n tì wọ́n Sábó. Sábó tí n bá dé Sábó báyìí, màá máa sunkún ni. Irun ẹ̀ ti kún báyìí bí irun wèrè, ó wá funfun. Àsáré lọ ra oògùn, wọn ni ó ti fẹ́ kú sí, ó ti fẹ́, ọ̀tá ẹ̀ ti fẹ́ kú. Àṣàṣe yàtọ̀ wá yásá, èmi pẹ̀lú bọ̀dá ẹ̀ àti àbúrò ẹ̀ Búkì àtèmi, a lọ bá bàbá fúnra wa, ojúkorojú báyìí ni.
Ẹ lọ bá Daddy.
A lọ bá bàbá.
Dr. DK Olúkọ̀yà, Daddy G.O.
Ní Oníkẹ̀. A dẹ̀ wọnú ilé, a lọ bá pásítọ̀ ọmọ mi, ẹ̀gbọ́n eléyìí. A dẹ̀ bẹ̀ bàbá pé kó jọ kó dáríjì Pásítọ̀ Fẹ́mi. Èmi dẹ́ṣẹ̀ mi tí mo ní Ọlọ́run Olúkọ̀yà ṣàánú fún mi, Ọlọ́run Olúkọ̀yà ṣàánú fún mi. Mo wá ń sunkún, mo dẹ́ṣẹ̀ mú ni o, pé kó ṣàánú fún mi, kó má jẹ́ kọ́mọ mi ó kú sí ibẹ̀ yẹn. Ó dẹ̀ ní mọ̀mọ́, mo ní hìn. Ó ní ṣèbọ́ ọmọ Yorùbá ni mí? Mo ní bẹ́ẹ̀ ni. Ó ní nǹkan tí Pásítọ̀ Fẹ́mi ò ṣe, tó bá ti sọ pé òun ṣe, òun máa fi lẹ̀. Mo nílé ayé lẹ bá mi, èmi ò gbọ́rú ẹ̀ rí, mi ò lè sọ bẹ́ẹ̀.
Kéèyàn parọ́ mọ́ra ẹ̀.
Inú mi ò lè sọ̀rọ̀ ẹ̀. Adẹ̀bẹ̀ títí àti Pásítọ̀ Iskel àti Búkì ó dẹ̀ gbẹ̀bẹ̀.
Wọn ò gbẹ̀bẹ̀.
Wọn ò gbẹ̀bẹ̀.
Má ṣe o.
A sì kúrò ńbẹ̀ ni títí a ṣáà ń gbàdúrà títí títí ọ̀rọ̀ ọmọ mi sá ló pa ọkọ mi. Torí nígbà tán ti mú kúrò ní Sábó, tán kọ́kọ́ mú wọn lọ sí ibi tán mú yín lọ, kó tó di pé wọ́n mú yín lọ sí Kirikiri.
Ok, ọ̀dọ̀ àwọn ọlọ́pàá SARS. Ẹ jọ̀ọ́ ná, ní Sábò yẹn wọ́n á lò tó ọjọ́ mélòó lágọ̀ọ́ ọlọ́pàá?
Wọ́n pa ń bẹ́ẹ̀ o.
Á fẹ́ tó oṣù kan.
Kí náà ń pè bẹ́ẹ̀? Ó ju bẹ́ẹ̀ lọ o.
Bóyá bí oṣù 3.
Ó ju bóyá oṣù 3, bóyá oṣù 6, wọ́n pẹ́ ń bẹ̀. Bẹ́ẹ̀ ni.
Kan tó wá tún darí wọn lọ sí ọ̀dọ̀ ọlọ́pàá SARS. Lọ́dọ̀ ọlọ́pàá SARS tẹ́ ẹ bá lè rántí díẹ̀díẹ̀.
Èmi ò dé bẹ́ẹ̀.
Yóò tọ́jọ́ mélòó tán lò mẹ́?
Èmi ò dé bẹ́ẹ̀ mọ́. Ìgbà tó ti di kíní.
Màmá ti dákú. Wọ́n lè dákú.
Máa ń dákú ni, máa ń sunkún ni. Mi ò lè lọ. Ṣùgbọ́n nígbà tó di pé wọ́n mú wọn kúrò ńbẹ̀, táwọn gbé wọn lọ sí Kirikiri. A lọ sí Kirikiri, èmi àti ọkọ mi. Fẹ́ǹsì tó wà ńbẹ̀ ó ga ju ilé òkè yìí lọ. Tá a bá débẹ̀ máa sunkún sunkún, a máa sanwó tó ọ̀nà mẹ́ta àbọ̀ náà mẹ́rin ká tó lè wọlé. Ìgbà tí ọmọ yìí ti wà lọ́mọ oṣù 5, ọmọ yìí ìgbà yẹn náà ti mú. Ìyá ẹ̀ dẹ̀ ti wá gbé sílẹ̀ mú. Ọlọ́run dẹ̀ bá mi tọ́jú ẹ̀, ìyá eléyìí kì í ṣẹ̀gbọ́n eléyìí tó jókòó yìí. Oṣù 5 lọmọ yẹn wà ńgbà tán ti mú. Ọlọ́run dẹ̀ bá mi tọ́jú ẹ̀. A dẹ̀ lọ sí Kirikiri, àgbóúnjẹ lọ, a ṣe bẹ̀ dání láti bí báyìí, a tẹ̀bà, A ti wẹ̀, á gbé lọ. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ mi ò kúrò ní ṣọ́ọ̀ṣì bàbá. Ó ṣà ń gbàdúrà náà ni kọ́mọ mi ó jáde, kọ́mọ mi má kú títí títí. Ṣùgbọ́n mi ò lágbára àti ṣe kí nítorí tán bá ṣáà ti dárúkọ Pásítọ̀ Fẹ́mi báyìí, màá máa sunkún ni, ara mi á dẹ̀ máa gbóná.
Nínú church.
Ibikíbi tán bá ṣáà ti ní Pásítọ̀ Fẹ́mi báyìí pé báyìí ni, màá ṣáà máa sunkún, ara mi á dẹ̀ gbóná wá, ara mi á gbóná wá.
Bí amọ̀kú ọ̀rọ̀ ọmọ.
Gbẹ̀yàn tẹ̀ bímọ dọ́sí nìkan kò ní fẹ́ kí kankan ó kú nú ẹ̀. Torí ìyà ni mo fi tọ́ wọn. Lóòótọ́ ọkọ mi wà láyé, àwa méjì ni, ìyàwó lè mi. Ṣùgbọ́n ọkọ mi gbajúmọ̀ ni, kò ráyè tèèyàn kankan. Ìyà ni mo fi tọ́ àwọn ọmọ mi, mo fi tọ́jú wọn ní school.
Irú èèyàn wo ni Pásítọ̀ Fẹ́mi jẹ́ ṣáájú kó tó di pé ìṣẹ̀lẹ̀ ìṣẹ̀lẹ̀?
Ah, ó ṣiṣẹ́, ó lọ ṣiṣẹ́ pásítọ̀ ní Warri. Warri ló ti ń ṣiṣẹ́ tẹ́lẹ̀.
Sínú ìjọ MFM náà?
Níjọ ìjọ MFM. Warri ló ti ń ṣiṣẹ́, ó dẹ̀ máa ń wálé. Á wá wò wá tún padà lọ sọ́hùn. Ìgbà tó dẹ̀ kúrò ní Warri, ó tún ṣiṣẹ́ ní Ìbàdàn. Mi ò ṣáà lè mọ gbogbo ibi tó ti ṣiṣẹ́ tán, ṣùgbọ́n ó ṣiṣẹ́ ní Ìbàdàn ṣá.
Tí kò sì sí pé ariwo kan jẹyọ rí tàbí ìfẹ̀sùn kan nìkan jẹyọ rí?
Kò sí, Kò sí wàhálà.
Tàbí ìjà kan jẹyọ rí?
Kò ń jà.
A gbọ́ wípé gbogbo ìjẹta pé kódà ilé ìwòsàn lẹ wà.
Ah, bó
Kí ló ṣe yín, màmá?
Ó rẹ̀ mí ni. Ẹsẹ̀ kan ro mí, gbogbo ẹkún tí mo ti sun sẹ́yìn yẹn, ràbọ̀ràbẹ̀ ó ṣẹ̀ wá ń, ó ṣẹ̀ máa ń padà sí mi lára. Torí tá a bá lọ sí Kirikiri yẹn, nǹkan tójú wa ń rí gbà mí, òjò á pa wá pa wá. Ìjọ kan díẹ̀ ló tẹ kù kọ́ta ọmọ ìkókó, òjò ti pa wá jù ńjọ́ yẹn. Gbogbo ẹkún tí mo sun yẹn, gbogbo ràbọ̀ràbẹ̀ òun ló fàbọ̀ sí ọ̀tá mi lára yìí.
Pásítọ̀ Fẹ́mi sọ pé àwọn ní ọmọ oṣù 5 lásìkò tí ìṣẹ̀lẹ̀ ìṣẹ̀lẹ̀ tí wọ́n fi tì wọ́n mọ́lé. Lọ́wọ́lọ́wọ́ báyìí sìn, how old are you now? Ẹ má ṣe ojú ẹ̀. How old are you? 16 years old. Going to 17 years lóṣù tó ń bọ̀. Happy birthday to you in advance. A kò múra. Wàá ṣọ̀pọ̀lọpọ̀ ọdún láyé.
Àmín.
Màmá ẹ̀ wá ńkọ́? Ìyẹn ìyàwó pásítọ̀.
Ó gbọ́mọ sílẹ̀ ni, ó wá gbọ́mọ fún mi. Gbàyà wà ní.
Ẹ má wulẹ̀ dárúkọ. Ẹ ṣáà wà níbì kan gbà yẹn, ẹ ṣáà forí pamọ́ sí.
Ìyàwó ẹ̀ dẹ̀ máa ń wá, èmi dẹ̀ ń ṣiṣẹ́ ìjọba, màá fún lówó tó máa fi tọ́jú ọmọ. Ó ń fún lówó, á dẹ̀ wálé wa, á tọ́jú ọmọ, á lọ. Àfìgbà tó di ìjọ yẹn, ó kàn wá. Èmi ti sùn sínú yàrá. Eléyìí pẹ̀lú ẹ̀gbọ́n ẹ̀ náà, wọ́n wà ń pálọ̀ tí màá jí ńkọ́. Ìyá Ayọ̀mídé ńkọ́, ó ló sọ pé òun ti lọ ń tì wọ́n, òun ti gbọ́mọ ńlẹ̀. Mo wá pè é pé ṣe bó mọ̀ pé mo ń lọ ibi iṣẹ́. Jọ̀ọ́, Ọlọ́run ò lè dúró o. Ah, mo wá pè ẹ̀gbọ́n eléyìí, àkọ́bí mi obìnrin, pé ó ti ṣẹlẹ̀ o. Ìyàwó Fẹ́mi ti wá gbọ́mọ ńlẹ̀ o. Báwo ni mo ti fẹ́ ṣe?
Ọkọ sì wà ní Kirikiri lọ́gbà ẹ̀wọ̀n.
Ó wà ńbẹ̀. Ó ní, ṣé ìyẹn ni mo ṣe ń ronú ni mọ̀mọ́? Mo ní bẹ́ẹ̀ ni. Ó ní kí n máa gbé lọ lé Lání tí n bá ti ń lọ ibi iṣẹ́. Ó ní ìjọ́ tí n bá dẹ̀ lè gbé pọ̀n lọ ibi iṣẹ́, òyìnbó ni mo dẹ̀ ti ń ṣiṣẹ́, kí n gbé lọ. Mo ní kò burú, ó ṣe ọkọ mi. Mo wá pe àwọn ẹ̀gbọ́n ẹ̀ ọkùnrin pé tọ̀, wọ́n ti gbá gbé ọmọ Fẹ́mi sílẹ̀ o. Ọmọ kékeré, báwo ni mo ti fẹ́ ṣe? Wọ́n ní kí n lọ gbé sí ẹnu ọ̀nà ibi tí màmá ẹ̀ ń gbé, pé báwo ni mo ṣe tọ́jú bàbá, màá tún wá tọ́jú ọmọ kékeré mi tí mo ti dàgbà. Ah, mo ní nǹkan èèyàn ó di méjì kéèyàn gbé jù nù. Wọ́n ní wàhálà mi náà wò. Mo ní mo ti pe àǹtí yín, ó ti ní kí n gbé lọ ilé Lání. Tí mi ò bá lè gbé lọ ilé Lání, ìjọ́ tí n bá lọ ibi iṣẹ́ kí n gbé pọ̀n. Bí mo ṣe ń ṣe nìyẹn. Tá bá dẹ̀ ti gbé lọ ilé Lání, kíní ńlá lò nígbà yẹn, pampers ò tíì sí, kíní napín, gbogbo ìgbẹ́ tó bá yà, wọ́n á kó sínú pólíbàgì. Tí n bá dé lálẹ́, èmi pẹ̀lú àbúrò eléyìí àti èyí tó dúró yìí, àwa la máa fọ gbogbo ìgbẹ́ yẹn. A máa sá napín yẹn, ó máa gbẹ kílẹ̀ tó mọ́, a tún gbé lọ ilé Lání. Ìjọ́ mi máa gbé dání lọ ibi iṣẹ́, inú mọ́tò bá ti yàgbẹ́ sí gbogbo ara mi.
Ó lágbára. Títí dàsìkò yìí wọn ò tí ì bójú wẹ̀yìn.
Ṣé ìyá ẹ̀?
Ẹ ò mọ ibi tí wọ́n wà.
Ìgbà tí mo ń lọ ibi iṣẹ́ máa ń rí lóyìnbó. Ìgbà tí mo sì tẹ́ egungun Ṣùgbọ́n gbogbo ẹsẹ̀ ló máa ń ro mí báyìí sí.
Tara sì ṣe kébékébé.
Mo máa ń rí ó ti bímọ méjì ń gbà yẹ. Agbé kan pọ̀n, agbé kan dání.
Ìwọ̀nba lára rí wọn bú mọ́ ná.
Ọmọ kékeré.
Ṣùgbọ́n síbẹ̀ a retí kí wọ́n bojú wẹ̀yìn wo ọmọ wọn bí wọn ò tiẹ̀ wo ọkọ, nítorí pé ipò ìgbésí ayé ó mú kí nǹkan ó yí.
Wọ́n ní ó wá jọ kan Èmi lọ sílùú wa, mo tíra fóun pẹ̀lú ẹ̀gbọ́n ẹ̀ wà nílé, wọ́n ló wá, ó wá rí i pé òun rò pé ọ̀tá ẹ̀ ti máa kú ni, torí bó ṣe gbé lẹ̀, mo gbé lọ sílé alágbo, wọ́n ṣàgbo fún mi, mo ń ṣàgbo, mo fi ń wẹ̀, mo ń gbé pọ̀n, kò wá.
Má bọkàn jẹ́, ibi gíga ló ń lọ.
Ìgbà tí bá ń bá eléyìí lẹ́sẹ̀, ó fi hàn mí nígbà tá a dé Sábó, ó ní
Láti Sábó.
Ọlọ́run á Ọlọ́run á wò.
Wọ́n máa mọ́ gbàgbé.
Wọn ò tí ì dé ọgbà ẹ̀wọ̀n tí ẹ ti rí ojú ọgbẹ́ ẹ̀, torí wọ́n sọ pé àwọn ọlọ́pàá ti SARS ló yìnbọn yẹn ni àbí ti Sábó?
Sábó.
Ni wọ́n yìnbọn fún yín ní ẹsẹ̀ yìí. Títí dòní ọ̀tá ṣì wà nú ẹsẹ̀ yìí. Ojú bí tán ti yìn wọlé nìyẹn.
Torí ràbọ̀ràbọ̀ gbogbo wa problem tí wọ́n ní.
Ìgbà tí ó dẹ̀ wá yá tó dé láti ibi tó ti dé, kíní ló ń gbé. Àfìgbà tó yá, ṣe mọ̀ pé bó ṣe dé ó yẹ kó tọ́jú ara ẹ̀ kó lọ sí hospital. Mo rò pé ibẹ̀ ló ti mọ́lé jára ẹ̀. Àgbà tó kàn wá díjọ́ kan wọ́n pè mí pé ah, Pásítọ̀ Fẹ́mi inú ẹ̀ ti wú o, ẹsẹ̀ méjèèjì ti wú o. Ah, mo kàn ń sunkún ni, mo ń sunkún ni, mo ní báwo ni.
Ẹ ní fídíò yẹn lọ́wọ́? Ṣé ya fọ́tò yẹn àbí fídíò yẹn?
Mo yà mí ibi tí mo tọ́ sí máa wà.
Ok, tó bá ṣe rí ẹ máa sọ yín lọ.
Mo wá pe ẹ̀gbọ́n ẹ̀ pé wọ́n ní Pásítọ̀ Fẹ́mi ara ò yá o, inú ẹ̀ ti wú, ẹsẹ̀ wú o, pé gbogbo lílò tó lò ní Kirikiri yẹn nítorí ó díẹ̀ ló kò pé ọdún 10 ní Kirikiri, pé ràbọ̀ràbọ̀ ẹ̀ ni o. Bọ̀dá ẹ̀ wá ní kí àwọn ẹ̀gbọ́n òun àti àbúrò àwọn mẹ́ta wọ́n wá lọ mú. Ó ní kán mú sílé ẹ̀gbọ́n ẹ̀ kan wà ńbẹ̀ yẹn, àbí kán mú lọ sílé ẹ̀gbọ́n àgbà.
Mo wà ní Lọ́rùn first one.
Mo ní ó ní kàn jọ nítorí Ọlọ́run kán mọ́ mú síbi kankan, olójú olójú òjòjú ara ẹni, ẹ jẹ́ kó wá bí, tó bá wá bí a lọ sọ́sibítù máa ṣàgbo fún ó máa búra sí i. Torí ẹ̀ ló ṣe wà níbí báyìí. Ó dẹ̀ ṣe àgbo, ó dẹ̀ lọ sí hospital general, wọ́n sá ó lọ sílé alágbo náà, wọ́n ṣàtọ́jú ẹ̀. Bó ṣe jẹ́ nìyẹn tí mo rí ni.
Ẹ pẹ̀lẹ́ màmá, ẹ ti sunkún kíkorò sẹ́yìn, ẹ máa wá sunkún ayọ̀ báyìí.
Àmín lórúkọ Jésù.
Ẹ ní tún sunkún kíkorò mọ́ lórí ọmọ.
Àmín, àmín o.
Pẹ̀lú àṣẹ Ọlọ́run.
Àmín o.
Ẹ ní sunkún kíkorò. Tí wọ́n bá máa bí yín, kí ni nǹkan tó wù yín tẹ́ ẹ fẹ́, tẹ́nìkan bá ní á kí lẹ lè béèrè, bóyá lágbára kan, bóyá àwọn ẹlẹ́yinjú àánú kan, kí ni tẹ́ ẹ lè béèrè pé ẹ fẹ́?
Ṣé ọmọ mi?
Bẹ́ẹ̀ ni.
Kán ṣe ojú àánú wọ ọmọ mi náà, kán ràn lọ́wọ́ ni, kókò nínú ìyà. Wọn tí mo fẹ́ nìyẹn, káwọn ọmọ Nàìjíríà kán ràn lọ́wọ́.
Lọ́wọ́lọ́wọ́ báyìí a rí i pé ẹ wà nínú ìpèníjà àìsàn.
Bẹ́ẹ̀ ni.
Torí pé a retí pé ẹ máa wá bá wa ní sitting room ni, ṣùgbọ́n wọ́n ní ẹ ò ní lè wá.
Jẹ́ kí n kó àwọn oògùn tán kó fún mi.
Nítorí àti rìn. Nítorí àti rìn.
Bẹ́ẹ̀ ni.
Ta ló wá ń tọ́jú yín?
Àwọn ọmọ wọ̀nyí ló ń tọ́jú mi àtẹ̀yẹ àbúrò ẹ̀.
Ọ̀gá o. Ọlọ́run á rẹ̀ yín lẹ́kún.
Àmín.
Pásítọ̀ Olúwafẹ́mi, ṣáwọn ẹ̀rí máa jẹ́ mi ìṣòwò tá lè fi hàn àwọn tí wọ́n bá fẹ́ náwó ìrànlọ́wọ́ nípa ọ̀rọ̀ ìlera yín? Ẹ sọ pé ẹ ní heart problem.
Bẹ́ẹ̀ ni.
Ok. Ok, káàdì hospital yín rèé, Olúwafẹ́mi James Jimoh, cardio. Ok, ẹgbẹ́lẹ́. Ok, Okay. Hospital ìjọba ìpínlẹ̀ Èkó gan ni wọ́n ti fún yín níwèé yìí.
Bẹ́ẹ̀ sà.
General Investigation Request Form. Okay. Olúwafẹ́mi Jimoh. Okay. Tí ẹ̀yẹ́ pé àwọn nǹkan tó ń kọ sí ti ń parí dédé. Ọdún wo ni wọ́n fìdí? Okay, 2023 ni wọ́n fìdí ẹ̀ múlẹ̀ pé ẹ ní ìṣòro àìsàn ọkàn yẹn, àbí?
Bẹ́ẹ̀ni, láti 2021 ni mo ti ń lọ síbẹ̀.
So láti 2021 ni ẹ ti ń pòyì hospital yìí tí ẹ sì ń ná owó. Okay. Nínú ètò tí a ṣe kọjá, a ti láǹfààní àti rí gbọ́ pé ẹ ti lọ sílé ẹjọ́, ilé ẹjọ́ gíga ti dá yín láre wípé ìyà ìmọ̀dí ni wọ́n fi jẹ yín, kẹ́ ẹ máa lọ láyọ̀ àtàlàáfíà.
Bẹ́ẹ̀ni sà.
A rí gbọ́ wípé ẹ lọ sílé ẹjọ́ tó ń gbọ́rọ̀ iléeṣẹ́ àtòṣìṣẹ́, Industrial Court. Wọ́n tún dá yín láre ńbẹ̀ yẹn náà wípé kí àjọ ilé ìjọsìn MFM, Mountain of Fire, pé kí wọ́n fún yín ní, kí wọ́n ṣírò owó oṣù yín bẹ̀rẹ̀ láti ọdún
Bẹ́ẹ̀ni, lọ́tún. 27.
2007, 2008, 2008 títí di 2023, kí wọ́n ṣírò gbogbo ẹ̀ papọ̀, kí wọ́n sì fún yín pé.
Ẹlẹ́kejì rèé o, láti National Industrial Court. National Industrial Court.
Honourable Justice A.N.
Mbaka.
Mbaka, Judge.
Ọ̀nà tí ní kò fi kọ́ fún wa lówó wa o.
All sums are to be paid within 30 days to this judgment, failing which it will attract interest of 10% per annum until fully paid. So yóò máa lé sí ni tí wọ́n bá san.
Bẹ́ẹ̀ sà.
Owó ọ̀njẹ́ cost of this action is put at ₦500,000 only, payable to the defendant, to the claimant. The defendant shall further pay to the claimant within 30 days 1 month salary in lieu of notice. The defendant shall accordingly calculate and pay the claimant salaries from the day of arrest till the day judgment was delivered within 30 days of the delivery of this judgment, failing which it will attract interest of 15% per annum until fully paid. So ìyẹn náà àtún tó wọn bá tún san kíákíá, yóò tún increase pẹ̀lú 15%.
Yóò increase.
Bí wọ́n bá sì kùnà láti ṣe bẹ́ẹ̀, pé yóò ní èlé lórí. Àti láǹfààní àti rí ìdájọ́ yẹn. Ṣùgbọ́n ṣé MFM ti san owó tí ilé ẹjọ́ ní kí wọ́n san fún yín láti fi lè tọ́jú àìlera yín yìí?
Ẹ ṣe olótù, gẹ́gẹ́ bá yín sọ, wọn ò tí fún mi ní owó torí mo mọ ẹni tí mo bá nájà.
Ṣé wọ́n tiẹ̀ pè yín pẹ̀lú àwọn ìgbìmọ̀ kan láti bẹ̀ yín tàbí tù yín nínú pé àgùntàn, káwọn olùṣọ́ àgùntàn ó pè yín pé ọmọ wa ni ọ́, kí ìtùrọ̀ ìtùnú kan jẹyọ láti ilé ìjọsìn MFM, bóyá àwọn pásítọ̀ àgbà, níwọ̀n ìgbà tí ilé ẹjọ́ ti dá yín láre tó sì ti hàn pé ẹ ò jalè, ẹ kì í ṣadigunjalè, àti àwọn ẹ̀sùn yòókù tí wọ́n fi kàn yín pé ẹ ò mọ́wọ́ mẹsẹ̀ nínú ẹ̀, pé wọ́n parọ́ mọ́ yín ni? Ṣé wọ́n ti pè yín?
Wọn ò pè mí rí, torí ẹni tí ò bá ti lẹ́mìí dáríjì yóò mú ọwọ́ rẹ̀ gẹ́gẹ́ bí Ọlọ́run ni. So ẹ̀mí àìní dáríjì yẹn, ó wà ní Mountain of Fire, ó pẹ̀lú nǹkan tó ń bá bàbá àgùnjà fúnra wọn. Ó dẹ̀ ní pé olórí ìríra ẹ̀, torí tó bá lẹ́mìí dáríjì ni, akọ́kọ́ wò ó pé irú ìyà tí mo jẹ yẹn
lọ́dún 9 àbí?
Ọdún 9 mo jáde, mo rò pé ẹ̀kan gbé gègé láti kọ lẹ́tà pé, "Ah, Olúwafẹ́mi o, má bínú." Tó máa sọ pé má bínú, gbogbo afótótónu táwọn sọ ìyá ti parí. Àmọ́ kò sí bóyá Pásọ Gbẹ̀san ni o, kó máa gbọ́ mi, Pásọ Kẹ́hìndé ni o, Pásọ Akínsẹ̀lólẹ̀ bóyá ó ti àti Aládéjọlá, kò sí kankan nu wọn, àti Pásítọ̀
Tó máa ń gbé Bíbélì dání ní Gbogbo àwọn tó ń jẹ́rìí ní ṣọ́ọ̀ṣì.
Jẹ́gẹ́dẹ́, Gbogbo wọn pátá yẹn Tó jẹ́ àwọn tó wá.
Àwọn jẹ́rìí ní kóòtù.
Àwọn pásítọ̀ ìjọ MFM náà máa ń wá sílé ẹjọ́ láti jẹ́rìí tako yín.
Àwọn ló ń wá. Kò sẹ́ni bọ́dì.
Àwọn ló wá sí High court.
Àwọn ló máa wá sáìkọ̀ wá máa jẹ́rìí.
Tí wọ́n bá wá jẹ́rìí yẹn, àwọn ẹ̀rí wo náà máa ń fi síwájú ilé ẹjọ́ gan?
Wọ́n máa sọ fún ilé ẹjọ́ ni láti jẹ́ kó mọ̀ pé èmi ò pásítọ̀ Mountain of Fire ni mí, pé lóòótọ́ lèmi fẹ́ pa Olúkọ̀yà.
Ẹ fẹ́ pa Olúkọ̀yà.
Pé lóòótọ́ lèmi dẹ̀ fẹ́ jí owó.
Tí wọ́n bá ti gbé Bíbélì dání.
Bí bàbá ṣe jẹ́ ló jẹ́ bí olórí.
máa gbọ̀n lọ́wọ́ wọn báyìí.
Bíbélì sọ pé ta ló máa ní 100 àgùntàn tó ti jẹ́ kí ẹyọ kan 99, tẹ́yọ kan bá sọnù, ó ní àfi 99 yẹn lẹ́ni. Bàbá Olúkọ̀yà ò 99 yẹn ló kó mọ́ra, ó ta ẹ̀mí nù ni. Tí ó bá ń ṣe pé ọlá Ọlọ́run pé mo sọ wípé mi ò ní dójú ti ẹbí mi, mi ò ní dójú ti Ọlọ́run, mi ò dẹ̀ ní dójú ti ara mi, mi ní sán lọ́mọ, àmì ní sán lọ́mọ. Àmọ́ mo wò pé ẹ̀kọ́ tí ìyá mi fi kọ́ wa àti tí mo bá lọ́wọ́ àwọn ẹ̀gbọ́n mi, òun ẹ̀gbọ́n mi ṣe dúró àti màmá pé ọmọ àwọn oṣù lè sẹ́.
Tẹ́ ẹ bá rántí, tẹ́ ẹ bá lè bójú wẹ̀yìn, yóò tó ìgbà mélòó tí ikú fò yín dá láàrin àsìkò tẹ́ wà nínú àfonífojì òjijì ikú
Kirikiri.
Kirikiri àti ọgbà ẹ̀wọ̀n Ìkòyí àti ọgbà SARS àti ọgbà ọlọ́pàá Sábó?
Ìkẹjà.
Ẹ ṣé olótù. Mo rántí ìgbà tí mo wà ní Sábó, mo ṣe bí ọmọ mi Ayọ̀ ni. So ọjọ́ ẹni ikú àkọ́kọ́ kọ́kọ́ fún mi dá, wọ́n gbé mi wá síta, màmá àti àbúrò mi Búkì wá, wọ́n wá sá mi sóòrùn. Irun mi ti kún, mo funfun.
Wá funfun.
Ó lé lọ́jàlè, wọ́n ṣe mú olè yẹn, èmi ní the first person tó ń gbé dìde kó nú ọ̀rùn yẹn pé kán lọ pa mí. Wọ́n á sọ fún olè yẹn, èmi mò ń sọ live and direct, mo ń sọ fún yín pé kó yẹn sọ pé èmi àtúnjọ lọ jalè ni, sọ̀rọ̀ à ń lè pa mí. So ohun àbúrò mi àti màmá, ọmọ òun ń ṣọlẹ̀, ọmọ òun ń ṣọlẹ̀, pásọ̀ lọmọ òun ló jẹ́ kí ọmọjúwà IPO mi ló jẹ́ kó dá mi padà. Ikú alákọ̀ọ́kọ́ nìyẹn. Ẹ̀mí mi ti lọ, ìyá mi wà ń ta, àbúrò mi wà ń ta. So wá dàbí ìgbà tí bí wọ́n kan Jésù má gbélébù tí Maria ń wo ọmọ ẹ̀. Ẹlẹ́ẹ̀kejì ni pé wọ́n gbé mi lọ sí Third Mainland Bridge.
Àwọn wo?
Àwọn ọlọ́pàá. Lẹ́yìn ìgbà tá a kú lọ́dọ̀ bàbá Olúkọ̀yà, ẹ tó bá ń purọ́ ló máa ní òun lẹ́lẹ́rìí. Ilé ẹjọ́ ló fi mí lẹ̀. So lẹ́yìn ìgbà tí ilé ẹjọ́ dẹ̀ ti fi mí lẹ̀, mò ń sá síbì kan síbì kan ni, mo ò ní fọkànbalẹ̀. So wọ́n gbé mi lọ sí Third Mainland Bridge ibi pẹ̀lú àgádágodo lọ́wọ́ pẹ̀lú lẹ́sẹ̀ mi. Wọ́n á gbé mi sẹ́yìn mọ́tò. Aago 12 la lọ.
Lọ́sàn-án?
Lálẹ́, lóru. Adé Third Mainland Bridge. Gbàtà máa dé Third Mainland Bridge, ló di pé wọ́n gbé mi síwájú ọ̀sà ńlá, pé tí ibi tí wọ́n máa pa ọ̀tá tèmi sí rè o, pé tí ẹ̀jẹ̀ bá ti jẹ òkú tèmi, kò sẹ́ni tó máa ń gbé. Èmi fẹ́ tú àṣírí Olúkọ̀yà, mi fẹ́ tú àṣírí CSO. Mo ní mo máa àṣírí kankan. Ibi tí mo bẹ̀ sí ń sunkún kíkorò nìyẹn.
Wọ́n gbà pé àwọn àṣírí kan ń bẹ tó jẹ́ ti.
Ẹnìkan nú wọn ló sọ wípé iṣẹ́ tí wọ́n rán àwọn náà wọ́n ń jẹ́.
Lára àwọn ọlọ́pàá yẹn?
Ìyẹn Ambrose lórúkọ ẹ̀, DPO. Mo sọ fún yẹn pé àpòjẹ bí ọmọ ni o, pé ọmọ oṣù 2, ọmọ oṣù 5 ni o.
IPO àbí DPO?
IPO. Ambrose ni. Ìyẹn jẹ́ ìgbà tí mo wá bẹ̀bẹ̀ pé tó bá ní kí n ṣe ni màá ṣe, bí mo ti rí kú. Tó bá sọ mí sọ́sà lálẹ́ yẹn, tá ń fẹ́ rí mi.
Kò sí.
Ó tán nìyẹn, ó tán nìyẹn. Ibẹ̀ ni mo ti bẹ̀rẹ̀ sí ń gbọ̀n jẹ̀jẹ̀ pé ah, bá kú bí mo kú nìyẹn o. Ní wọ́n á yìnbọn sókè, wọ́n gba etí mi, wọ́n á gbé mi padà sínú mọ́tò lẹ́yìn búùtù, wọ́n sọ mí de wúrẹ́. So ikú ẹlẹ́ẹ̀kẹta ní ìgbà tán lọ yìnbọn sí mi lẹ́sẹ̀.
Kí ló ṣẹlẹ̀ lọ́jọ́ tó yìnbọn sí yín lẹ́sẹ̀?
Ẹ wọ́n gbé document wá ní pé kí n sign ẹ̀.
Kí ni tó wà ní document?
Wọ́n ní kémi fọwọ́ sí ìwé pẹ̀lú red biro. Lóòótọ́, bí n bá tẹ mọ nǹkan kan, mo sì mọ̀ pé mo kàwé.
Ìyá mi rán mi lọ school, mo dẹ̀ ti jẹ́ olùṣọ́. So báwo lè máa mú red biro wá? Red biro túmọ̀ sí tí n bá ti sign, ikú nìyẹn. Ah, láti ilẹ̀ mo ti mọ̀ yẹn. Tí n sign red biro, mi ṣe ni mo lè sign nìyẹn o, pé àfi tí mi bá rí lọ́ọ̀yà, láì mọ̀ pé lọ́ọ̀yà tí mi fẹ́ rí alábọ̀dé ní Yẹ́misí tó ń ṣiṣẹ́ f'Olúkọ̀yà àti lọ́ọ̀yà Sanga. Wọ́n wá ní ọ̀sán ọjọ́ yẹn pẹ̀lú envelope. Wọ́n dẹ̀ gbẹ́ envelope dání, gbogbo ọkàn mi pé wọ́n á tú mi lẹ̀. Àmì dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Yẹ́misí. Nígbà tí mi mọ̀ nǹkan kan pa lọ́ọ̀yà, àṣeyà náà wọ́n fi jẹ mí tí wọ́n lọ tán báyìí. Ah, wọ́n ṣe gbé mi lọ sí tíátà nìyẹn. Tíátà yẹn níbi tí wọ́n ti máa ń máa treat yàn. Wọ́n kó handshake sí mi lọ́wọ́, wọ́n kó sí mi lẹ́sẹ̀ bíi criminal. So wọ́n ti sọ mí di anini. Ah, ṣé lórí ọ̀rọ̀ Olúkọ̀yà yìí náà, báwo mo ṣe máa ní bàbá nínú Olúwa tí ò ní dáríjì mi? Kí ni mo ṣe? Kò yé mi rárá rárá. So gbogbo atótó nìyẹn ni mo mi ní ṣe. Wọ́n ṣe gbó mi lọ síbẹ̀ nìyẹn. The next thing mo kàn gbọ́ gbà ó lẹ́sẹ̀ mi ni.
Wọ́n yìnbọn fún yín lẹ́sẹ̀.
Wọ́n yìnbọn sí mi lẹ́sẹ̀. Ṣùgbọ́n ló wà ń bẹ̀ yẹn. Mo kérora, mo pariwo, kò sẹ́ni tó máa gbà mí nígbà tí mọ̀dé yàn. So àwọn ọmọ tó wà nù bẹ̀ ló wá gbé mi, tó gbé mi wọlé. Ó jẹ́ ikú ẹlẹ́kẹta. Ikú ẹlẹ́kẹrin tí mo lè fò mí dá ní pé ṣé wọn kò pọ̀, àmọ́ ìgbà tí a máa dé tó ti san owó, wọ́n ti san owó bẹ́ẹ̀lì wa. Ìyẹn ẹ̀gbọ́n mi tó jẹ́ engineer, wọ́n ti san owó bẹ́ẹ̀lì, wọ́n ti san owó bẹ́ẹ̀lì.
Ní SARS àbí ní police station?
Police station ni mò ń sọ yìí o, ní Sábó. Àti ẹ̀ tí mi ò, ọ̀tá mi ò tí mọ̀ bóyá máa wọnú ẹ̀wọ̀n. Wọ́n bá sáré dé jọ̀nà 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 pé ah, a ti san owó, a ti san almost 300,000 owó bail.
Lọ́dún 2008.
150 alákọ̀ọ́kọ́, a san 120, a tún wá san another 70,000. So gbàtà yà san owó yẹn, wọ́n dà lọ. The next thing, wọ́n kàn ní kí n pe ẹbí mi, torí èyí tí máa fi rí màmá nígbà tó lọ yìnbọn sí mi lẹ́sẹ̀ yẹn ní ọjọ́ tí mo rí màmá gbẹ̀yìn. So wọ́n ní à ń lọ sí SARS.
Ǹjẹ́ pé bá a ṣe dé, wọ́n ní ó rẹ̀ gan-an, ká sáré la ra oògùn.
Wọ́n lọ
ká sáré la ra oògùn ara mílíkì, à ń tu sí lẹ́nu.
Tó mú lè sọ̀rọ̀ mọ́.
Wọ́n lo oògùn fún torí kò lè sọ̀rọ̀ mọ́.
Kó tó di pé wọ́n yìnbọn àbí lẹ́yìn ìgbà tó yìnbọn?
Wọ́n ti yìnbọn.
Wọ́n ti yìnbọn fún mi.
Mo sáà ń sunkún.
Mo ti wá funfun.
Sọ́mọ máa kú ní báyìí. Ara mílíkì, á lọ ra oògùn ní kẹ́míìsì.
Èmi ò tẹ̀ wá rántí nígbà tó ń ra mílíkì fún mi tán, táwọn lọ tán. Ikú ẹlẹ́ẹ̀kẹrin ni tó fò mí dá ni wọ́n wá gbé mi lọ sínú tọ́ṣọ́ rúùmù wọn pé ṣèbí ìyá mi àti àbúrò mi ti ra mílíkì fún mi sí, mo ti mú, ọkàn mi ti balẹ̀. So ní ọlọ́pàá tó wà pẹ̀lú mi ní ẹ̀mí tó wà pẹ̀lú mi ní ló bá ní kí n wá pé ah, ṣé mo mọ mílíkì mo ní bẹ́ẹ̀ ni. Ah, èmi ò tiẹ̀ mọ̀, ẹ mọ̀ pé ẹni tó wà pé àwọn kan lọ Ẹ pé kán lọ pé kán tún Ẹ pé kán tún lọ ra mílíkì mi wà fún mi, pé kí ni màá fi mú.
Wọ́n kí ẹ̀fọn yín. Ẹ ṣáà lè mu mílíkì.
Wọ́n ní kí ni mo tún like, mo ní mo Seven Up. Ṣe pé go Seven Up so thick. Mo ń sọ eléyìí nítorí pé àwọn èèyàn mi tó máa wà ní gbèkùn Mountain of Fire tí wọ́n mọ̀. So nígbà tí orí mi bá lè wà ní gbèkùn bẹ́ẹ̀ yẹn tí ó wọ̀n sára yé mélòó mélòó. Wọ́n ṣe ra milk dé nìyẹn, wọ́n ṣe ra milk dé, wọ́n dẹ̀ ra Seven Up wa. Wọ́n wá gbé mi wọnú tíátà pé kí wọ́n mú milk àti Seven Up. Engine block tó wà ń bẹ̀, wọ́n wá ní gbé ọwọ́ mi lé.
Èwo lẹ́ engine block?
Engine block tó ń yọ engine mọ́tò, wọ́n yọ kalẹ̀.
Engine
Irin ẹ̀ tó ṣe tó yẹn, mo gbé ọwọ́ lé. Wọ́n dẹ̀ fọ́ Seven Up yẹn. Alhaji Saudi, wọ́n dẹ̀ fọ́ mọ́ ọwọ́ mi.
Alhaji Saudi lórúkọ ẹni tó
Bẹ́ẹ̀ ni, DPO yẹn, wọ́n dẹ̀ fọ́ mọ́ ọwọ́ mi. Ọwọ́ mi ga tó yìí.
Elédùmarè.
Bọ́ọ̀ mi ò bá ṣe paralyze nìyẹn. So mo gbé ọwọ́ yẹn títí títí tí ọwọ́ yẹn ni mo gbé dé SARS.
Kai.
So gbà tán, ikú ẹlẹ́ẹ̀karùn-ún ní ìgbà tí a dé SARS, tá à ń lọ SARS, tá a dé, ọlọ́pàá yẹn sọ pé bá a ṣe ń lọ yìí o, ọ̀tá fẹ́ lọ kú ni.
Ilé ikú lẹ̀ ń lọ.
Ẹ̀ mo dẹ̀ ní gbé ẹ nǹkan tí mo ní lọ́wọ́ ẹ̀ ni pé kó ṣàjẹ́ kí n pe ẹ̀gbọ́n mi pé so that màá lè gbàdúrà fún ọmọ mi àti ẹ̀gbọ́n ẹ̀. So Mo mọ̀ pé nǹkan tí mo rántí ń gbà yẹn nìyẹn. Ìwé àti ńlọlé ikú, èmi wọ́n ti zero ọkàn mi pé, ah, pé Olúwa bá ń tọ́jú ọmọ mi o. That's prayer tí mo gbà wájú wọn ni pé. So a dẹ̀ dé Odùduwà Crescent. Nígbà tí mo mọ̀ bẹ́ẹ̀, wọ́n wá dúró, wọ́n wá pe ẹ̀gbọ́n mi. So gbogbo àwọn tí ní pé màmá ti wá ọ̀sán láyé pé ti wà ní pé wọ́n lè sọ̀rọ̀ mọ́. Wọ́n dẹ̀ débẹ̀, èmi àwa náà ti ń gbọ̀n àti funfun. So ìgbà tó máa débẹ̀, pé èèyàn tó àti dàbí òkú, igbó orí mi dàbí irun àwọn oṣó ni o, irùngbọ̀n mi tó ó tóbi gan. So mi lè ríran torí máa ń fọwọ́ bojú ni, torí àwọn pé mo ti wò mo ò ń ríta, ah, mo ò ń ríta.
Inú òkùnkùn bírímù lẹ wà.
Ibẹ̀ ni mo wà, mi ò ń ríta, bàbá ìyá. So nígbà tó máa wọ́n ní à ń lọ SARS, wọ́n ní à ń lọ SARS. Mo ní, "Ah, SARS tá à ń lọ yìí," mo ní, ṣé wọn ò ní pa wá ń bẹ̀? Wọ́n ní wọ́n máa pa wá ń SARS ni. So ibẹ̀ mo ti wá mọ̀ pé omi ti tán lẹ́yìn ẹja wa, torí kò sẹ́ni tó máa gbà wá, kò sẹ́ni tó ń tẹ̀lé wa, kò sẹ́ni tá à ń lọ. Mo kàn sọ fún IPO pé yà pẹ̀gbọ́n mi wá fún wa láǹfààní.
Ẹ wo, àwẹ̀ biribiri ni mò ń gbà, mí ò ń jẹun o. Àwẹ̀ biribiri, no water, no food lórí ọmọ, màá tún wà ní hòhò lóru báyìí. Ah.
Àwọn àdúrà yẹn náà ló kó wọn yọ báyìí o.
Ó ní o. Yeah.
Tá a máa dé SARS báyìí,
Dúpẹ́.
ọ̀rọ̀ tí àwọn èèyàn mi ò lè gbọ́ tá a fi ń pamọ́. A dẹ̀ dé SARS, sísá mi wá dé, ọ̀rọ̀ oúnjẹ fún mi, ò lè jẹun, oúnjẹ ń bo lè kú.
Lójú ikú.
Nígbà máa dé SARS, ẹ̀rù ló ń bà mí pé èrò ló pọ̀ tó yìí, ìyẹn àwọn gòdògòdò àtọlọ́pàá. Èmi ò tẹ́ mọ̀ pé bẹ́ẹ̀ náà ń pè ní SARS. Ẹ́ ọ̀dọ̀ kọmíṣánná rẹ̀ ìgbà tí ń sunkún ní ẹ pé, ah, níbi tí mo wọ̀ yìí, ah, ẹ jọ, iṣẹ́ ọmọ afíwá lè lẹ́nu ibi yìí o, tán bá ti ní kó wọn pa wá, wọn á pa wá ni o. Ibẹ̀ mo ti mọ̀ pé SARS ni wọ́n ń pè ní end of the road fún adigunjalè.
Bẹ́ẹ̀ kọ́ náà gbówó wá ni.
So àwa yẹn, èmi yẹn ti wá jẹ́ adigunjalè tí mo jí nǹkan kan.
Wọ́n kó bọn sí wọn níwájú, wọ́n dẹ̀, ó dẹ̀ jáde nínú ìwé, ó jáde nínú pépà.
Ó jáde nínú pépà yẹn mo ti ń wá, ó jáde. Aláròye gbọ́rọ̀ mi. Kí ló dé tọ̀ ní ṣèwádìí? Tẹ bá kàn ti rí ọmọ kan tán ní pé ó lè ní, ó tán nìyẹn, news adé gbé, ó tán.
Wọ́n dẹ̀ ní wọ́n Wọ́n ní owó kúnnú bá fólíbàgì, wọ́n gbé fún àwọn ọlọ́pàá pé kán pa wọ́n.
Èmi lẹ̀ sample náà. Adẹ̀dẹ̀ SARS, wọ́n dẹ̀ náà ti gbowó Ambrose yẹn lọ́ọ́ máa fi ń ṣe gàrí tí gbó fáwọn. Ẹ ṣe bíbí náà mọ̀ nígbà tí mo dọ́dọ̀ Olúkọ̀yà tó ní ó wà nù judgement mi. Bàbá ẹ jọ̀ọ́, mo dẹ̀ dì wọ́n mú gẹ́gẹ́ bí bàbá mi nínú Olúwa. Èmi ò mọ̀ pé abiyamọ lè dájú kó dẹ̀ dájú mi. Tó o bá tiẹ̀ ro ọjọ́ kan, wá tiẹ̀ ro ọjọ́ kan pé mo bẹ̀rẹ̀ ìjọ pẹ̀lú ẹ. Tó o bá mọ̀ mi, wá tiẹ̀ wò ó pé, "Ah, ọmọdé yìí, nǹkan tó náà ṣe ya kó ń jọ mi." Ó tán. Wọn ò sọ bẹ́ẹ̀ fẹ́ mi o, wọ́n ní kán lọ pa mí ni o.
Yóò tó jọ méjì lò tẹ́ ẹ ti bá Dr. Olúkọ̀yà dá sílẹ̀.
Wọ́rí ìyẹn ò ló ń kà.
Ẹ ti dá oríṣiríṣi ìjọ sílẹ̀ Kó tó di pé
Nígbà mo wà ń Wọ́rí. Kó nígbà mo tún wá wà ń Ìbàdàn, mo kó Ìbàdàn, mo wá sí Ọ̀jọ́, Festac Town Satellite. Èmi àti Greg la wà ń bẹ̀. Gbogbo Greg yẹn wà ń lóyìnbó báyìí. So mo kó ń bẹ̀, mo lọ sí Lẹ́kì.
Ẹ tún bá wọn dájọ́ sílẹ̀ ńbẹ̀.
Yes, láti gbó ẹ̀fọ̀n mo lọ sí Abidjan. Abidjan yẹn mo dá yẹn lẹ̀, mo dá wọn mi lẹ̀ bẹ́ẹ̀.
Ẹ ti wúlò fún wọn rẹpẹtẹ sẹ́yìn sẹ́yìn nìyẹn.
Mo wúlò o. Kó dẹ̀ wá sọ pé àmì wúlò mọ́, at least máa lọ Pásọ Fẹ́mi, ó máa fi ìjọ ẹ lẹ̀, ẹ wá sọ.
Abẹ́yìn náà láwọn àṣírí kan lọ́wọ́ ńgbà yẹn ni.
Kò sáṣìírí tí mo ní ju ọ̀rọ̀ pé kínní ẹ mọ̀ tá bá ní ká máa tútù dá sísílẹ̀ kòkò.
Nǹkan á bàjẹ́.
Nǹkan bàjẹ́.
Ẹ má wulẹ̀ jẹ́ aṣọ jìnnà.
Àwọn
bá àṣírí eléyìí tẹ́ ẹ ti rí tẹ́ ẹ sì ti sọ ń gbangba yẹn.
Àwọn tó pè ní olórí wa, tó pè ní adarí ìjọ, wọ́n máa ní láti kíyèsára, torí òkè tán wà yẹn, wọ́n ń wò ní táwọn aráyé dẹ̀ ń wò ń pa wọn yẹn, òun kọ́ náà jẹ́ o, òun kọ́ náà jẹ́. Tírú èmi bá lè ní sùúrù láti ìgbà tí mo ti jáde 2016, Tí mo jáde, ta tún kọ lẹ́tà pé kán fún wa lówó wa, tán kọ̀, ta tún lọ sí National Industrial Court, tán tún dá mi láre. Ah, ah. Ó yẹ kó jíṣẹ́ Ọlọ́run lè wò ó pé, ah, ọmọdé yìí ó dáa, wá rí mi. Bàbá Olúkọ̀yà, wọn ò ránṣẹ́ sí mi rí, wọn ò pè mí rí láti tọrọ àforíjì débi pé wọ́n máa ní kí n gbà ₦1 ló kéré jù báyìí, wọn ò gbà lọ́wọ́ wọn rí.
Pé ẹ̀tọ́ yín lábẹ́ òfin Tí ìdájọ́ ilé ẹjọ́ ti sọ.
Wọn Wọn ò fún mi. Ilé ẹjọ́ ọ wò wọ́n pé àwọn ga ju adájọ́ lọ ni, wọ́n ga ju òfin lọ, ní tó ń ṣe nìyẹn.
Oníṣẹ́ tóun bá lọ sí kóòtù, ó ní ìtìjú ni.
Màmá ò gbàgbé ọ̀rọ̀.
Ó ní ìtìjú ni.
Lọ́ọ̀yà tí mo gbà nígbà tí mo ti rí àwọn lọ́ọ̀yà tí wọ́n rán wá láti Mountain of Fire tó ń gbowó lọ́wọ́ mi, àwọn member mi tó ṣe mọ̀ mí díẹ̀díẹ̀ tó jẹ́ aláàánú ẹlẹ́yin gan, wọ́n fún mi lówó, mo dẹ̀ gba lọ́ọ̀yà, a dẹ̀ kó 980,000 lẹ̀. Lọ́ọ̀yà gbàwó Precious Taiwo.
Táíwò.
Precious Taiwo.
Ọmọ ìjọ MFM náà ni.
Ó sọ pé bẹ́ẹ̀ ni, èmi dẹ̀ finú tán, ó dẹ̀ gbowó ààrẹ. Àtúngbà another Taiwo, Taiwo yẹn.
Sọmọ MFM náà ni?
Ìyẹn ń sọmọ MFM. Mùsùlùmí òdodo tún nìyẹn.
Àjọ ń gbé àdúgbò kan.
Àjọ ń gbé ní.
Tó bá ní ọmọ mi ajáde ní ìdájí, èmi pẹ̀lú ẹ̀gbọ́n eléyìí, a máa kó 50,000, a máa lọ kó fún nínú ilé, a máa lọ kó fún lọ́ọ̀yà.
A kó fún lọ́ọ̀yà.
Tá a bá dé kóòtù, high court, a ní mọ̀mọ́, a ní kò sówó epo, máa fún ní 10,000 tó máa fi ra epo.
Wọ́n ṣe ń fún lẹ́bí àjọmẹ̀ntì nìyẹn.
Èmi máa fún wọn lówó oúnjẹ.
Ó dẹ̀ tún gbàbọ̀dé.
Ìyẹn láàrin ọdún two thousand and eight wọ
Gbàgbọ́n ṣe mo yẹ.
2010.
2010.
Ni mo wá filẹ̀.
N bá ti tí bá ti kájọ báyìí ní ibi iṣẹ́ wa.
Ìyá máa lọ gba lápò, á lọ gbàjọ.
Owó gbọ́múlé láńtà.
Láti lè mọ pé kí wọ́n gba bẹ́ẹ̀lì ni.
Ọmọ mi ṣáà lè jáde.
Irọ́ ni.
Ṣáà lè jáde. Gbogbo àwọn tá a jọ ṣiṣẹ́ Mainland, gbogbo wọn ló kọ́lé.
Olúkọ̀yà bá mi pò ó.
Owó tèmi kọ́tò ni mo ná sí.
Owó Olúkọ̀yà bá mi pò ó, ó bá mi pò ó. Mi ò mọ̀ ohun tí mo ṣe fún un títí di wákàtí, mi ò mọ̀.
Wọ́n ṣáà ti gba ilé ẹjọ́ tẹ̀ ti tó.
Kọ́ bá mi kí nǹkan kó gbọ́dọ̀ ṣe mí, kí nǹkan kan má ṣe mí.
Kó má ṣe wá o.
Kó má ṣe bí mi, kó má ṣe nǹkan kan fún mi, torí bó ṣe wà yẹn, ẹni tí ò lẹ́mìí dáríjì mi títí di wákàtí yìí, kọ́mọ Nàìjíríà, mi ò fi bàjẹ́ o.
ayé ti le jù bẹ́ẹ̀ lọ.
Ohun tó ṣe fẹ́mi lèmi ń sọ o.
Ṣùgbọ́n kan tó wà láyé nìyẹn.
Ṣùgbọ́n ṣẹ̀gbọ́n, ṣùgbọ́n kan nìyẹn, bó ṣe lágbára tó lókì tó, ṣùgbọ́n yẹn alẹ́ mi dáríjì.
Kàlẹ́ndà ẹ̀kọ́ ló wà nílé Ẹ́?
Kàlẹ́ndà lélẹ́yìí ó ní.
Kàlẹ́ndà ẹ̀kọ́ ní ìyá àtìyàwó ẹ̀.
Ó ní ilé wa, màmá mi ò fi ṣọ́ọ̀ṣì ẹ lẹ̀.
Kàlẹ́ndà ẹ̀ Ẹ bá dé báńkólì, ẹ tá bá dé pálọ̀ sí ẹ rí kàlẹ́ndà mi.
Máa ń sọ fún wọn ní pé ẹ má fi jọ ẹ lẹ̀. Tèmi bá lẹ́mìí dáríjì, báwo ló ń ṣe lẹ́mìí dáríjì? Mi ò mọ tí mo ṣe fún. Ó bá kàn tẹ pè mí pé má bínú, Pásọ Fẹ́mi, ó tán. Ẹ̀dẹ̀ ń lépa mi, kí lẹ̀ ń lépa mi fún? Ohun tí mo fẹ́ kí Nàìjíríà bá ń béèrè lọ́wọ́ wọn nìyẹn.
Kó sáà tẹ̀ ti sanwó ẹ̀ fún ẹ, kálukú máa lọ ń lọ tiẹ̀.
Ikú tó tún fò mí dá òní ti SARS yẹn. IPO mi sọ fún mi pé wọ́n ti gbówó wá fáwọn o. Ah, mo dá ń gbówó wá fún yín. Ó ní àwọn tó wá láti Mountain of Fire. Ó ní àmọ́ wọn á gbà mí mọ̀ràn pé tí n bá ti jáde, pé òun mùgbà tí n máa jáde o, láì mọ̀ pé ń kúwò fún mi ni pé mò ń lọ gbẹ̀ wọn, pé tí n bá ti jáde, tí n bá rí sáǹbọ̀dù Mountain of Fire níwájú, kí n gbẹ̀yìn, tí n bá rí lẹ́yìn. Ah, mo ní yes sir. Ẹ mọ̀ pẹ̀lú ìjáyà yẹn, but mo ti rí pé IPO eléyìí ó ń farabalẹ̀ bá mi sọ kí ló dé. Ah, ó ní wọ́n ti gbowó ẹ̀mí mi wá láti waste mi. Ah, mo ní ẹ̀ẹ́dẹ̀ máa waste mi. Ó ní ìdí tóun ní fi waste ọ̀tá mi ni. Ó ní mò ń sọ fún yín sà, ó ní pé tó bá ti di alẹ́, tó máa pe orúkọ, wọ́n máa pe orúkọ mi, kí n má dáhùn. Inú kú.
Pé nínú sẹ́ẹ̀lì yẹn o.
Nínú sẹ́ẹ̀lì yẹn o, kò ń ṣe kirikiri, mò ń sọ fún yín o. Ní SARS, ibi tá a máa wà kò jù báyìí lọ. Àwa tá a máa wà ń bẹ̀ alẹ́ ní 100. A lè jókòó, a máa nàró ni. So kò sí rúùfù ńbẹ̀ o. Tójò bá ń rọ̀, orí wa ni. Tó bá tún dọ̀sán, tó òòrùn bá ń ràn, orí wa ni. Inú bẹ̀ ni ló di alẹ́. Lẹ́yìn ìgbà ọjọ́ kẹta tó di alẹ́ náà, wá pe orúkọ yẹn, Olúwafẹ́mi nìyẹn. Ó yẹ pè mí báyìí, èmi àti ẹni tó jẹ̀jọ́ mú tó jẹ́ alágbálẹ́gbẹ̀ẹ́ mi àmẹ́ta, wọ́n so ṣéènì sí mi lọ́wọ́ báyìí, òun á wà lọ́wọ́ òsì mi, wọ́n á so irin sẹ́sẹ̀ mi, ìyẹn náà wọ́n máa so irin ẹ̀ sí. So tí ìgbẹ́ bá ń gbọ̀n mi, tóun ò ní yàgbẹ́ àtòun tí ò tọ̀, wọ́n máa tẹ̀lé mi tipátipá lọ bí tí mò ń lọ.
Tóorun bá ń kùn mí tí mò ń sùn lórí ibi tí mo jókòó sí ni o, ilẹ̀ ńlẹ̀ la máa jókòó sí o. Tó bá lòun fẹ́ tọ̀, ó máa di mo ó ní láti fà mí pẹ̀lú orin yẹn tí máa wọ́n ṣe wá pè wá lóru nìyẹn. Gborúkọ mi nìyẹn pẹ̀lú ìjayà. Ó ṣà porúkọ mi, máa ń bọ Olúwafẹ́mi Jímọ̀. Mo dáhùn.
Wọ́n ti ní kó mọ̀ dáhùn.
Àwọn tó porúkọ wọn, ìkan tẹ wà lẹ́gbẹ̀ẹ́ mi tó mú un fọwọ́ tẹ pé má dáhùn, má dáhùn. Èyí dáhùn nìyẹn. Ìgbà tó máa pè wọ́n jáde, ẹ bá dẹ̀ ti pè wọ́n jáde, wọ́n máa yìnbọn fún wọn ni, wọ́n máa pa wọ́n ni. End of the road nìyẹn. Ìgbà tó lọ́pọ̀ ọlọ́pàá ní license to kill là ń gbọ́, ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló ti waste bẹ́ẹ̀ yẹn. Bí kò ṣe fò mí dá nìyẹn.
Àwọn méjì tí wọ́n wà pẹ̀lú yín tẹ́jọ wà nínú ìwé ẹjọ́ yẹn tí mo rí orúkọ wọn kà wọ́n.
Ẹ̀rìn Àìlérò àti Kílẹ̀ Bọ́lọ́run tẹ́lẹ̀.
Àti Kílẹ̀ Bọ́lọ́run tẹ́lẹ̀.
Ṣé wọ́n ti kú ni?
Ẹ̀rìn òkú.
Àwọn ń kọ́?
Ẹ̀rìn òkú, àmọ́ ẹ mọ̀ rabọ̀rabọ̀ ó wà lára yẹn torí bàbá mi ń gbà yẹn ni. Àmọ́ nígbà tó jáde.
Báwo ló ṣe kan bàbá yín?
Ẹ mọ̀ pé bàbá òun lọ ra petrol ni. Petrol ló lọ ra. Ló náà ṣe kòńgẹ́ Àgbákò ló di pé parọ́ mọ́ Pásítọ̀ Fẹ́mi, torí ẹ tó jẹ́ IPO yẹn jọ́ mọ́ Oǹdó, wọ́n mọ́ Oǹdó lòun náà.
Àgbákò.
Àwọn bá ti lè parọ́ mọ́ Pásítọ̀ Fẹ́mi pé àwọn afi ẹ́ lẹ̀. Yẹn dẹ̀ ń gbọ́ pé ẹni tó ń wá wò pé kó ń parọ́ mọ́ Pásítọ̀ Fẹ́mi, irọ́ Pásítọ̀ Fẹ́mi eléyìí òun lè parọ́ mọ́, ó tán. Bọ́n ṣe mú síbẹ̀ nìyẹn. Kílẹ̀ Bọ́lọ́run tẹ́lẹ̀ ní tiẹ̀, òun àti CSO, torí CSO méjì náà ní. Ìyẹn ní òye àwọn èèyàn. CSO Prayer City wà. Gbàdàmọ́sí ni èyí tí mo rí ní ológun. Aha. So ìyẹn mo rí ní ilé ológun. Èyí tó wà ní Prayer City yẹn, wọ́n pè é ní Agboola, orúkọ ẹ̀ náà ni. Ìyẹn ni wọ́n gbé wá tí Pásọ Gbẹ̀san ló ní kó èèyàn wá parọ́ mọ́yàn. Ìyẹn dẹ̀ sọ fún Pásọ Gbẹ̀san pé òun ò lè parọ́ mọ́yàn.
Ìyẹn ni tí ìyẹn kejì.
Ìyẹn Kélébù yẹn.
Ìyẹn Kélébù yẹn. Kélébù yẹn ṣòṣò nǹkan ni pé PA yín ní.
Ó ní ló máa ń amúgbálẹ́gbẹ̀ẹ́ ti tèmi. Ó ń ṣe Irọ́, òun ló ń ṣe traffic usher.
L'Ògbómọ̀ṣọ́ tí wọ́n transfer yín lọ.
Amúgbálẹ́gbẹ̀ẹ́ tí ọmọ kápẹ́ńtà ni ọmọ babaláwo tó wà ń ṣiṣẹ́ ní chọ́ọ̀chì. Ó ní Àmọ̀ó. Oríyọmí Àmọ̀ó ló ń jẹ́. Ó ní ọmọ babaláwo tá a lọ bẹ̀ wò.
Tẹ́ ẹ pè pé kó wá bá yín kan chọ́ọ̀chì.
Kọ̀ọ̀kan chọ́ọ̀chì.
Ẹ wá lọ bẹ̀ wò nílé.
A lọ bẹ̀ wò nílé.
Níbẹ̀ lẹ ti ṣe kòńgẹ́
láti rí CSO Gbàdàmọ́sí.
Gbàdàmọ́sí.
Bẹ́ẹ̀ ni.
Àṣírí pé ó wá sílé aláwo yẹn tó wà lọ́wọ́ yín.
Òun ni ó kó ní mo wọnú wàhálà o.
Kẹ́ ẹ má bàa tú àṣírí.
Òun ni mo wọnú wàhálà tí mo bọ́ nù ẹ̀. Àmọ́ tó bá yẹ pé bàbá fẹ́ ṣe dáadáa, téèyàn fi ẹjọ́ sùn pé lágbájá fẹ́ ṣe nǹkan gẹ́gẹ́ bí ẹni ẹ̀mí tó lu ẹran ara, torí mi mú kọ ẹran ara ló gbé bàbá wọ̀. Wàá pè mí, ó gbọ́ ta lákọ̀ọ́kọ́ títí di èní ò tí gbọ́ tèmi. Àfìgbà tá a délé ẹjọ́. Ó fẹ́ rí mímí mi láàtàn nìyẹn, ó fẹ́ rí mi nì. Kí ni mo wá ń, kí ni mo wá mo ń sá kúbẹ́kúbẹ́ fún ẹ fún?
Lẹ́yìn ọdún bíi 8 ó lé tẹ́ ẹ ti wà lọ́gbà ẹ̀wọ̀n, tẹ́ ẹ wá lọ sílé ẹjọ́, tí ilé ẹjọ́ wá dá yín láre.
Bẹ́ẹ̀ni. Nínú òfin ẹ̀mú gbọ́n sá.
Tí ilé ẹjọ́ dá yín láre.
Bẹ́ẹ̀ni sá.
Tí wọ́n sì ti wá mọ̀ báyìí pé wọ́n parọ́ mọ́ yín ni.
Bẹ́ẹ̀ni sá.
Wípé CSO, Chief Security Officer Bàbá Olúkọ̀yà, torúkọ rẹ̀ ń jẹ́ Gbàdàmọ́sí ló parọ́ ohun tẹ́ ò ṣe mọ́ yín tó tì yín sí àgọ́ ọlọ́pàá.
Gbàdàmọ́sí.
Bàbá Olúkọ̀yà fúnra ẹ̀ ṣó gbọ́ nípa ẹ̀? Kí ló dẹ̀ wá ṣe fún CSO? Ìyàwó ni wọ́n fi jẹ́ lẹ́yìn ìgbà tí àṣírí tú.
Ẹ ṣe olóòtú àti gbogbo ọmọ Nàìjíríà tó ń gbọ́ mi. Ọ̀hún fa orí lórí lẹ́yìn lórí. Tólúkọ̀yà ò bá mọ̀ ń pa ẹ̀, kí ló ṣe rán yàn wá sí kóòtù wọ́n máa takò mí? Ó dáa, ẹ jẹ́ wá sọ tuntun fún yín.
Okay, sir.
Olúkọ̀yà fúnra ra ẹ̀, kí ló dé tó fi gbé àwọn OPC dìde láti wá máa takò mí kóòtù?
OPC.
OPC Fatai, àwọn tó jẹ́ ẹni tájọ jẹ́ ẹgbẹ́ tájọ lọ school àti Pure Dayo tó ti join OPC, tèmi di pastor, ìbáwọn ló ń wá sí kóòtù àtakò mi náà wọ́n á yan àwọn tèmi tí àjọ jẹ́ ọ̀rẹ́, wọ́n fi wọ́n. Kí ni àṣírí ṣe tú? Àwọn OPC yẹn, Fatai Àti àbókí, nígbà tá a wà ń bẹ̀, wọ́n mú àwọn tó fìyà jẹ wá tó wá takò wá ń court. Ẹ jẹ́ wọn pé ẹlẹ́dàá yìí tí òun sùn, ó jẹ́ kán fi ẹsẹ̀ rìn kó wá bá wa ní ọgbà ẹ̀wọ̀n.
Nígbà tó wá dọ́gbẹ́ ẹ̀wọ̀n, ẹ láǹfààní àti ríra?
Ah, ah.
Ẹ jọ sọ̀rọ̀ papọ̀?
Ẹ mọ̀ pé bá ti dọ́gbà ẹ̀wọ̀n, ibojòkú ni ìwà jẹ́wọ́.
Wọ́n wá jẹ́wọ́ fún
Wọ́n á jẹ́wọ́ nítorí àwọn tó ń ní ọ̀yàn pé àwa ti di pásítọ̀ bí àwọn ti ẹ̀rìn gbogbo wa. So bọ́ ṣe ń wọlé bàtàn ní ìmọ̀ ìtẹ̀lẹ́ ọba wọn, àwọn alùkì.
Wọ́n kọ́kọ́ lù wọ́n.
Àwọn alù wọn ni wọ́n máa jẹ́wọ́.
Àwọn ọkùnrin tó wá ń jẹ̀dí ní kóòtù yẹn, ọwọ́ wọn á máa gbọ̀n báyìí.
Pé ká ṣe àwọn jẹ́jẹ́ pé nǹkan tó ń rán àwọn làwọn ń ṣe.
Wọ́n ti Àwọn
Kí ló wá gbé wọn dé ọgbà ẹ̀wọ̀n? Wọ́n lọ jagun gbalẹ̀ ni Ọlọ́run fi wá ní kán wá rìn rìn.
Tó mọ̀ pé mo sọ fún ẹ pé àwọn mẹ́fà náà mú, àwọn mẹ́ta tó kù tán takò.
Tán takò mí yẹn.
Àwọn ló da jagun gbalẹ̀, àwọn náà tó lọ sí kirikiri.
Wọ́n á mú wọn.
Àwọn mẹ́ta tí wọ́n mú yẹn, wọ́n kàn mú wọn kí wọ́n lè ṣe ẹlẹ́rìí takò yín.
Wọ́n
Láti takò wọn, gbàtà dé police station, wọ́n fi wọ́n lẹ̀.
Àwọn mẹ́tẹ̀ẹ̀ta yìí náà ni wọ́n tún wá dèrò ẹ̀wọ̀n padà.
Wọ́n wá dèrò ẹ̀wọ̀n.
Wọ́n ra ọ̀kadà fún wọn, wọ́n ra mọ́tò fún wọn.
Ada Mountain of Fire, bàbá Olúkọ̀yà ra dánfó fún wọn lẹ́yìn ìgbà tó ti mú olè, wọ́n ti mú Pásọ Fẹ́mi. Ẹ̀mí ní agbójú àfẹ́ pa Pásọ Fẹ́mi. Wọ́n ra dánfó fún wọn. Kí gbogbo ọmọ Nàìjíríà máa gbọ́ o. Kí lẹ́yìn ra dánfó fún wọn fún tẹ́lẹ̀ fẹ́mi lówó kí mi tú ayé mi, ayé ara mi ṣe kẹ́dẹ́ ni máa lọ. Wọ́n ra ọ̀kadà fún wọn fún ọmọ ẹ̀ta ìyẹn, àbókí àti ọmọjọmọlọ àti kẹta wọn. Wọ́n dẹ̀ fún wọn ní 500,000. Gbogbo ẹ̀ la mọ̀ tọ́wọ́n náà dẹ̀ jẹ́wọ́ fún wa.
Nígbà tí wọ́n dọ́gbẹ́ ẹ̀wọ̀n.
Tọ́dọ́gbẹ́ wọn, ìgbà tá a tún lọ́ọ́ jáde, ìyẹn rìn yẹn, torí bàbá ẹ̀ nílé ní ìwàyà, so kò lè sá kúnlé bàbá ẹ̀. Tó wá dé pé wọ́n sá kiri náà, wá ń bẹ̀bẹ̀ pé ẹjọ́ àwọn kọ́.
Wọ́n á bẹ̀ yín.
Àwọn bẹ ìkejì mi.
Wọ́n rí Fẹ́mi.
Àgbẹ̀yàn lè rẹ́ mi, èmi ń lọ kí ní tèmi, mi fẹ́ wàhálà mi.
Ẹ̀ ń sàsálà fún
Mo ń sá títí di wákàtí yìí, mo ò fẹ́ wàhálà wọn títí ilé ẹjọ́ fi dá mi láre. Ìyẹn mo ṣe ń ké gbàjarè fọmọ Nàìjíríà àti ìṣojú ọ̀nà mi. Mi ò lè tọ́ àwọn ọmọ mi, mi ò lè tọ́jú ìyá mi. Ọlọ́ọ̀lọ́hún, ọlẹ́ẹ̀gbọ́n mi àtàwọn àbúrò mi mo fi ń kò tọ́nújọ́ kún.
Ìbàjẹ́ ọjọ́ kan ò dẹ̀ tán lógún ọdún.
Ilé ẹjọ́ ti tú mi ńlẹ̀ o. Kí bàbá Olúkọ̀yà má borúkọ mi jẹ́. Mi ń ṣe olè o, kò sólè ràn mí o. Àwọn ló rán mi lọ ẹ̀wọ̀n o. Tí bàbá Olúkọ̀yà bá lóun ò mọ̀ nǹkan kan pa ẹ̀, ó ṣe ń rán Akínsẹ̀lú rẹwà, which is assistant general overseer, ó ní secretary wọn. Mo dẹ̀ senior Akínsẹ̀lúlẹ̀, mo gbọ́ pé ó ti kú ní oṣù tó kọjá. Ó ṣe ń rán Gbẹ̀sán wá, ó ṣe ń rán gbogbo àwọn èèyàn wá, èèyàn mẹ́sàn-án lórí mi nìkan. Wọ́n rán àwọn mẹ́sàn-án wá láti wá takò mí Nílé ẹjọ́.
Nílé ẹjọ́. Láti MFM náà sì ti
Láti Mountain of Fire Miracle Ministry.
Ni wọ́n ti rán wọn wá.
Tó bá ti wú wá báyìí, máa ń sunkún ni, ìyá mi máa ń sunkún ni. Wọ́n máa mú ọmọ mi kéré àti ẹ̀gbọ́n ẹ̀, wọ́n máa wá ń ta. Àbókí, ọmọjọmọ lọ, àwọn IPO, ọmọjúà, Saudi àti àwọn tí mo lè rántí, Ambrose.
Lọ́ọ̀yà tó máa ń wọ kinní náà kọ́ lọ́ọ̀yà.
Yes, Ambrose àti Àlépa, wọ́n pè lálẹ́pa, team wọn nìyẹn. Then DPO Samuel, òun ló jẹ́ DPO ńgbà yẹn. Wọ́n wá di promote ẹ̀, tó wá di commissioner. Wọn ò pọ̀, wọ́n gbé lọ sí Jos ńgbà yẹn. Wọ́n rán wá láti wá takò mí.
Kọmíṣánná ọlọ́pàá wá láti wá takò yín?
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni, ó ní DPO ní Sabo police station ní 2008 tó fi wá promote ẹ̀. Wọ́n gbé lọ Jos nígbà yẹn, wọ́n ní láti gbé wá láti wá takò mí. Ẹ mọ̀ pé ilé ẹjọ́ tó bá ti jẹ́ pé o wá ṣèké ni, àṣírí á tú. Àwọn pásítọ̀ tó wá ń gbà yẹn, àwọn pásítọ̀ Gbẹ̀san, Akínsẹ̀lúlẹ̀,
Wọ́n ṣàpọ̀ bẹ́ẹ̀.
Wọ́n pọ̀.
CSO ó ti tán.
Sí ẹ̀sùn padà rántí, wọ́n pọ̀ tá a lè rántí wọn tó máa sá, máa wà ń ta. Wọ́n wá ṣojú Olúkọ̀yà ni.
Daddy G.O náà sì gbọ́ nípa pé setup tó wáyé ní ilé ìtura kan tí ẹni wọ́n gbé yín lọ pẹ̀lú ọlọ́pàá àti CSO. Ẹni ọlọ́pàá àti CSO ló tẹ̀lé yín lọ sí ilé ìtura kan tí wọ́n ti set yín up.
Daddy G.O.
Ṣé wọ́n gbọ́n pa pé ìyẹn náà ṣẹlẹ̀?
Daddy G.O gbọ́. Daddy G.O. Gbọ́ ni wọ́n gbé mi láti Sábò police station lọ rí.
Ní Father the Lord mo lọ rí nínú mi nù pé ìjọ tí má ti rí Olúkọ̀yà á fi mí lẹ̀.
Ẹni wọ́n kó kámẹ́rà síwájú yín.
Wọ́n gbé kámẹ́rà síwájú wa bẹ́ẹ̀ ni tó ń ṣe fíìmù ni.
Wọ́n á kó bọ́n tì í.
Àwọn èèyàn kó mọ̀ tí wá, àwọn kó mínírààsì gbogbo ẹ̀ sí wa. Ìyẹn ní Jetro nìyẹn, ní pẹ̀lẹ́ Jetro. Ibẹ̀ náà kó wa lọ wọ́n láti ṣe fíìmù yẹn. So fíìmù yẹn, kámẹ́rà yẹn náà gbé wa kóòtù pé inú kámẹ́rà lèmi ti fẹ́ jalè.
Okay, pé ibẹ̀ yẹn lẹ ti ń plan láti jalè.
Ẹ wọ́n gbé fíìmù wá kóòtù fún adájọ́. Gbàtọ́ lọ́hùn ìṣọba àká wọ́n ń ṣu ẹ̀ ní mo dẹ̀ ń sunkún. Nígbà tí mo dẹ̀ lẹ́lẹ́rìí tọ́lọ́run dẹ̀ máa wò pé ìyá mi tó.
Nítorí fáǹfààní àwọn tó ṣẹ̀ṣẹ̀ ń wo ètò ìfúngbà tí wọ́n wo tà kọ́kọ́, ẹjọ́ di mímọ̀ fún wa pé ẹni tó jẹ́ mánéjà hòtẹ́ẹ̀lì yẹn ó wà lára àwọn tó padà wá ṣẹlẹ́rìí fún yín nílé ẹjọ́ pé fíìmù yẹn Wọ́n hack tiẹ̀ ní Wípé wọ́n kàn fi set yín up ni.
Òun àti bẹ́ẹ̀ni, olóòtú. Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni, olóòtú.
Ẹ dẹ̀ tún jẹ́ kó yé wa pé ọmọ babaláwo yẹn padà wá láti wá ṣàlàyé.
Oríyọmí Àmọ̀ó. Bẹ́ẹ̀ni sà.
Oríyọmí Àmọ̀ó lórúkọ ẹ̀.
Bẹ́ẹ̀ni sà.
Wípé bó òun ṣe jẹ́ sí CSO àti bí bàbá òun ṣe jẹ́ sí CSO, pé ṣe lè bá wa ṣàlàyé rẹ̀ fẹ́rẹ́fẹ́.
Ẹ ó padà wá.
Báwo ni ẹni tó jẹ́ mánéjà hòtẹ́ẹ̀lì yẹn ló ṣe gbọ́ nípa ipò tẹ́ wà? Kí ló mú kó wá bá yín pé òun fẹ́ ṣẹlẹ́rìí láti gbè yín níjà nílé ẹjọ́ lẹ́yìn ìgbà tó jẹ́ pé òun náà mọ̀ nípa fíìmù tí wọ́n ṣe nílé ilé ìtura?
Ẹ mọ̀ pé gbà yẹn kò tí ì sọ̀rọ̀ social media, ọ̀rọ̀ TV náà ni. Àmọ́ ẹ̀rí jẹ́ mi nìṣó mi pé ẹ̀rí ọkàn òun náà rí i pé nǹkan wá ṣe ń bẹ̀ ó lòdì sófin, ó dẹ̀ kò sọ fọ́gẹ́ ẹ̀. So mo rò pé ọ̀gá ẹ̀ wò lórí TV. Ah, ilé ìtura òun ló lò yìí ló ṣe wá sọ pé ah, irọ́ o, wọ́n máa sáàkì ẹ̀.
Ọ̀gá ẹ̀ wá lè kó lẹ́nu.
Àmọ́ èmi ní sọ fún pé ó máa níṣòro, àmọ́ wà bọ́ nínú ẹ̀.
Ẹ ṣé lásìkò tí àwọn ọlọ́pàá mú yín wá sótẹ̀ yẹn náà lẹ́rí tẹ́ ẹ sọ ìran yẹn fún un?
Bẹ́ẹ̀ ni, bó ṣe wáyé ń sọ̀rọ̀, a fẹ́ máa lọ ni.
Lẹ́mí yẹn wá bá yín sọ̀rọ̀.
Lọ sọ fún mi. So gbogbo ìgbà tí wọ́n á sáàkì ẹ̀ yẹn ló wò ó pé ibi tó ń ti ń rìn ló ti pàdé lára àwọn tí wọ́n mú wá sọ́gbà ẹ̀wọ̀n yẹn tó ń pè ní ọmọjọmọ lọ tí mo pè ní OPC. Ni wá ní ọ gbogbo nǹkan táwọn ṣe yẹn, àwọn máa hà tiẹ̀ máa ní láti gbowó tí wọ́n sápò. Ẹ̀rí ọkàn yẹn ló fi wá jẹ́ kóun wá mi kàn. Níbo ló wà? Ah, ọ̀tá mi wà ní kirikiri lòun fi wá wá. Nígbà tó ti mọ orúkọ mi lòun fi wá pè mí. Èmi tẹ̀rọ pé ìyá mi ló wá, torí ìyá mi àti àbúrò mi ni máa ń rí àtàwọn ó tán. So ṣọ́ọ̀ṣì ti kọ̀ mí. Ọ̀gbẹ́ni tí Olúkọ̀yà bá ti sọ pé ó tán fọ̀tá, ó tán fún ni.
Ọlọ́run dídì fẹ́ yọ yín ni o.
Bó ṣe dé nìyẹn.
Àdúrà màmá gbà lórí yín ni.
Àdúrà bíi amọ̀ ni. Ìyá mi ti dààmú lórí ó bó ṣe orúkọ mi ṣe jáde sí nìyẹn ní tiẹ̀ mọ́. Ló bá ṣàlàyé fún mi pé ẹ mọ̀ pé mi ti wà níbẹ̀, mi ò dá mọ̀. Ló wá ṣàlàyé nítorí lè ṣe fún mi ni pé o máa wá kóòtù ni, àdírẹ́sì lọ́ọ̀yà mi lélẹ̀, nọ́mbà ẹ̀ lélẹ̀. A gbọ́dọ̀ mọ nọ́mbà lọ́ọ̀yà wa, ó nìyẹn, ó ṣe kókó. Bí ṣe fún nìyẹn, bí ṣe dípò lọ sọ́dọ̀ lọ́ọ̀yà mi nìyẹn.
Àti pé nǹkan tọ́lọ́run tún fi yọ kirikiri yẹ, pásítọ̀ ló ń ṣe, ó dẹ̀ máa ń tó èèyàn sílẹ̀ ní kirikiri. Èèyàn míì tán dájọ́ kú fún pé wọ́n á pa, ó gbàdúrà fún wọ́n tú sílẹ̀.
Bí gbogbo àwọn èèyàn ṣe bẹ̀rẹ̀ sí bó ṣe ń wá nìyẹn, bí wàá lọ bá lọ́ọ̀yà mi ni o, bí tí Ọlọ́run ti ń bẹ̀rẹ̀ sí ń lo àwọn èèyàn díẹ̀ díẹ̀ nìyẹn.
Ẹ ti ní lọ́ọ̀yà tuntun lásìkò yẹn.
Mo ti ní lọ́ọ̀yà tuntun, lọ́ọ̀yà yẹn tí ó gbàbọ̀dé yẹn mo ti ní.
Ní bá kàn dé kóòtù ńjọ́ yẹn ni onímọ̀ mi ò fẹ́ mọ́ fún lówó mọ́ o.
Sọ fún ma.
Ah, mo ní
Lọ́ọ̀yà yẹn sọ pé òun ò ní gbowó.
Mo ní mo fẹ́ lọ́ọ̀yà yẹn mọ́.
Olóhùn ò fẹ́ mọ́, ó ní kí n mọ́ fún lówó mọ́ o.
Ó ké pé kẹ́ má fún lọ́ọ̀yà tí.
Ṣèbí màmá mi ló ń yẹri tí nǹkan tí mo gbàgbé gan, màmá ló rán mi létí.
Mo ní kó jọ.
Àjọ wà ń kóòtù ńjọ́ yẹn ni.
Ó lóun ò fẹ́ mọ́.
Ọlọ́run ti fi wọ̀n mí.
Olóníbọ̀dé ni olọ́lọ́ ẹ̀mí Ọlọ́run ti sọ fún un pé oníbọ̀dé ni. Bó ṣe léta ẹ̀ nìyẹn.
Ìyẹn lọ́ọ̀yà tẹ́yìn tí ń fún lówó.
Èyí tó ti ń gbowó lọ́wọ́
Mo dìídì pé kí ọmọ wọn Nàìjíríà máa gbọ́. Mo ní tí Mountain of Fire bá pè é tó máa fún ẹ lówó, wàá gbà. Ọlọ́run á gbà. Wàá dẹ̀ tún á takò mí. Ah, wàá dẹ̀ tún gbowó lọ́wọ́ ẹbí mi. Ah, mo ya dákẹ́, mo ya sọ̀rọ̀. Tí màmá máa dẹ́rẹ́ yọ̀gì tó ti pè mí pé à ń lọ kóòtù báyìí, wọ́n máa dé báyìí, tó surprise wọn ni. Nígbà tí ò sówó tó máa ná fún lọ́ọ̀yà, olóń pa wọ́n ń gbé. Mo dẹ̀ náwó sókè.
Wọ́n sún mi ìwojú wọn bá máa wà lọ́gbà ẹ̀wọ̀n yẹn jẹ́ wọn bẹ́ẹ̀.
Ẹ sọ fádájọ́.
Mo sọ fádájọ́ ni pé, "Olúwa, with all due respect in this honourable court," boldness yẹn kò wà ní mo ní, "This lawyer, I don't trust him again and I don't want him." Adájọ́ ní, "Ah."
Ǹjẹ́ sọ ní final say.
Ó tán, bó ṣe ń jà raburabu nìyẹn ní kóòtù ńjọ́ yẹn.
Inú bí lọ́ọ̀yà.
Ẹ òun ti ṣẹ́, òun gbó máa gbó. Ládájọ́ ní oníbàárẹ̀ lòun ò fẹ́ mọ́, òun ṣagídí, má lọ.
Ẹ ti sack ẹ̀.
Ẹ ò ní gbé case file. Adájọ́ ní wá ń bì, o máa sanwó tán 50,000, o dẹ̀ gbọ́dọ̀ gbé case file Pastor Fẹ́mi wá. Má lọ sí yẹn o, fún ẹ ní just 3 hours, lọ gbé case file yẹn kó gbé síbí. Bọ́lá ṣe gbà mí kúrò lọ́wọ́ àṣírí Táíwò nìyẹn o. Táíwò tó ń ṣiṣẹ́ fún wọn lótú.
Ọ̀rọ̀ pọ̀ nù ìwé kọ́bọ̀, mi ò sì ní fẹ́ kẹ́ ẹ sọ̀rọ̀ púpọ̀. Níwọ̀n ìgbà tẹ́yìn gan ti sọ pé ẹ ò ṣetán láti tú àṣírí kankan, pé torí pé ẹ sì pinnu pé ò ní àṣírí kankan tú ló fìyà jẹ yín, gẹ́gẹ́ bí n tẹ́ ẹ ṣàlàyé, a ò tiẹ̀ fẹ́ kẹ́ ẹ sọ̀rọ̀ púpọ̀. Ohun tá a fẹ́ báyìí náà ni pé kẹ́ ẹ sọ ohun tẹ́ ẹ fẹ́. Èmi gbà pé àwọn kan wà tí wọ́n lẹ́mìí Ọlọ́run, àwọn kan wà tí wọ́n nífẹ̀ẹ́ ọmọnìyàn, àwọn kan wà tí wọ́n jẹ́ ẹlẹ́yinjú àánú, tí wọ́n kì í fẹ́ kéèyàn ó jìyà ìmọ̀dí, tí wọ́n lè dìde nítorí tiyín. Àwọn kan wà tí wọ́n lè dìde pé oògùn ojú àwọn, owó àwọn, àwọn ṣetán láti ná láti fi ràn yín lọ́wọ́. Pásítọ̀ Fẹ́mi.
Sà olóòtú.
Ẹ ṣàlàyé àwọn ìṣòro àìsàn tó wà ńlẹ̀, kẹ́ ẹ sì pé fóònù nọ́mbà yín fẹ́ni tó bá fẹ́. Ẹ mọ̀ pé fóònù nọ́mbà yín, account nọ́mbà yín fún ẹni tí ó bá fẹ́ náwó ìrànlọ́wọ́ sí yín, tó bá jẹ́ pé ó wù yín bẹ́ẹ̀ láti ṣe bẹ́ẹ̀.
Ẹ ṣe, olóòtú.
Ẹ jẹ́ ká mọ àwọn nǹkan tẹ́ ẹ nílò.
Mo dúpẹ́ lọ́wọ́ olóòtú, mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ ọmọ Nàìjíríà tó ń wò mí nílé lóko. Àwa láti wá ba orúkọ ẹnìkankan jẹ́, láti pé n tó ṣẹlẹ̀ sí mi, wọ́n máa ní personal experience. Tó bá ní ta ẹni tó ṣẹlẹ̀ sí, ẹni tó ṣẹlẹ̀ sí ní èmi rè.
A ò wá láti wá tú àṣírí kankan.
Láti wá tú àṣírí, àmọ́ mo bẹ̀ ọmọ Nàìjíríà ní pé láti dìde ìrànlọ́wọ́ fún mi, torí mo ní heart problem, mo nọ́ọ̀sẹ̀ ni.
Kí ló fa heart problem?
Heart problem, gbogbo trauma, àwọn nǹkan tó ti go through. Ṣé ìgbà tó ń làdí ìbọn mọ́ mi ni tẹ́mi ò mọ̀.
Láyà.
Láyà, tó pé ẹ̀jẹ̀ máa yọ.
Láyà yín.
Láyà mi àti nímú mi.
Hey.
So àwọn nǹkan bẹ́ẹ̀, ìgbà tí mo tún jáde náà, nígbà mi tí n bá dé lóru, ẹsẹ̀ mi ó máa kákò ní mi nílé dìde bíi pé mo fẹ́ yarọ.
Nítorí ọta ìbọn tí mẹ́rin.
Máa máa pariwo lóru ni o, máa máa wọ́ ni o. Màmá ìlú máa sáré kiri lóru tí mo lè rìn, kó tó di pé a tó bí wákàtí kan àtààbọ̀ kó tó relieve mi, tẹ́sẹ̀ mi máa lọ. So mo ń fẹ́ aláàánú tó máa nawọ́ ìrànlọ́wọ́ sí mi. Ẹbí mi ti gbìyànjú, wọ́n gbìyànjú lọ́pọ̀lọpọ̀, àtàwọn ẹ̀gbọ́n mi, àtàwọn àbúrò mi, wọ́n ṣe, àtàwọn ọmọ mi. So fẹ́ kí n má ní heart problem yẹn, kí n lè máa ra àwọn oògùn mi. Mo ṣì ń lọ up till now fún check up, ṣùgbọ́n àwọn oògùn yẹn gbà mí ní má fẹ́ rà mí ní lówó, torí mo lè ṣiṣẹ́ kankan ju iṣẹ́ security tí wọ́n ṣe lọ. So kí wọ́n ṣàánú mi àti ọta ìbọn tó wà lẹ́sẹ̀ mi, tó bá ní bí mo ṣe lè ṣe tó pé àwọn oògùn tí máa lò tó máa dissolve ẹ̀, so that ọkàn mi á balẹ̀. Mo ti ṣe x-ray tí àyà, mo dẹ̀ tún ṣe tẹsẹ̀ náà, àmọ́ tó bá mú mi gbà mí, màá kàn máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run náà ni. So àwọn ràbọ̀ràbọ̀ yẹn ni. So account number mi ẹ ò ní GTB, 0225981446.
Ẹ tún pè.
0225981446. That's Olúwafẹ́mi James Jimoh, GTB.
GT Bank.
Bẹ́ẹ̀ni sá.
Ẹ tún tún account number yẹn pè.
022 598 14 46.
022 598 14 46.
Olúwafẹ́mi James Jimoh.
GT Bank.
GT Bank. Ẹ jọ̀ọ́.
Ṣé bàbá máa wá sanwó ẹ̀ fún báyìí?
Tó ẹ̀yin ẹlẹ́yinjú àánú, ẹ gbégbèsè ìrànlọ́wọ́ Láti fi ran Pásítọ̀ Olúwafẹ́mi James John James Jimoh
James.
Jimoh.
lọ́wọ́. Ọlọ́run á ran ẹ̀yin náà lọ́wọ́. Bẹ́ẹ̀ bá ti ń fi owó ṣọwọ́ sí wọn,
Kí wọ́n mi send proof.
Ẹ lè send the proof of payment sí orí nọ́mbà ìkànnì Yorùbá Gidi TV.
Payment sọ́dọ̀ wọn.
A ò ní láǹfààní àti fi fóònù nọ́mbà wọn síta. Ayọ̀ ni yóò já sí. Gbogbo ẹ̀yin tí ẹ jẹ́ ọmọ ìjọ Mountain of Fire, Mo rí pé kí ni Mountain of Fire ni màmá fi sọ́wọ́ yìí, àbí?
Fire. Bẹ́ẹ̀ ni, logo wa nìyẹn.
Logo ẹ fìjọ́lẹ̀.
Mi ò fi jọ́lẹ̀ o.
Gbogbo ẹ̀yin tí ẹ jẹ́ ọmọ ìjọ Mountain of Fire and Miracle Ministry, kì í ṣe pé bóyá a ṣètò yìí láti fi bẹ ẹnikẹ́ni lórúkọ jẹ́. A ṣe láti fi ran ẹni tí wọ́n sọ sínú ìgbèkùn lọ́wọ́. Wọ́n sì ti kúrò nínú ìgbèkùn, a dúpẹ́. Ẹ ò sì ní rí ìgbèkùn mọ́.
Àmín sà.
Ẹ ò ní wọnú ìgbèkùn mọ́. Àwa náà ò ní tọ́ ìgbèkùn wò.
Àmín lórúkọ Jésù.
Ẹ̀yin tẹ̀ ń wò wá, ẹ̀yin tẹ̀ ń gbọ́ wá, ẹ̀yin náà ẹ̀ ní tọ́ ìgbèkùn wò.
Àmín lórúkọ Jésù.
Ṣùgbọ́n láti fi gbé wọn dìde padà, ọdún 9 ti ṣòfò. Màmá wọn ò lè lo owó wọn láti fi jẹun tó wù wọ́n tàbí láti fi ṣe tó wù wọ́n. Ṣe ni wọ́n ń kó lórí ẹjọ́ fún odidi ọdún 9. Ọkàn ò balẹ̀. Lẹ́yìn ìyẹn náà, wọ́n tún ṣe ń ṣẹjọ́ ìṣó títí di ọdún 2023.
23.
A ò tí ì mọ̀ bóyá ìwé ìpẹ̀jọ́ mi ń bọ̀, a ò tí ì lè sọ.
Àti lè sọ bẹ́ẹ̀ ni sà.
Níbi tí ìròyìn táwa gbọ́, ibi tó dé dúró la fi síta báyìí. A ò fi bà yín lórúkọ jẹ́ rárá o, nítorí wípé ìjọ tí àwọn ọmọ Ọlọ́run ń lọ níjọ MFM. Ọmọ Ọlọ́run ni màmá àgbàlagbà yìí àti àwọn ọmọ wọn, níbẹ̀ làwọn sì ń lọ síbẹ̀síbẹ̀. Ṣe rí i pé kò sí ìbanilórúkọ jẹ́ nínú èyí? Ẹ ṣeun púpọ̀ púpọ̀. Ọlákúnlé Fásùgbà ló kọ mi. Títí ìgbà míì tá a máa pàdé, ire àti àánú yóò máa tọ̀ wá lẹ́yìn títí ọjọ́ ayé wa Ire o.
gbogbo. Àmín.
Top, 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 Top Farm Foods, àwọn oúnjẹ tiwantiwa aṣara lóore.
Top Farm Foods ń ṣara lóore. Yam flour, ìyẹ̀fun iṣu gidi, unripe plantain flour, èlùbọ́ ọ̀gẹ̀dẹ̀ àgbagbà, beans flour, èrè gbẹrẹfun, rice flour, ìrẹsì oníyẹ̀fun tá a fi ń ro túwó, yellow pap, ògì pupa onígbẹrẹfun, gàrí Ìjẹ̀bú tó kan dáadáa, tó fi dórí smoked catfish, ẹja àrọ̀ gbígbẹ. Lábẹ́ ìmọ́tótó ni Top Farm ń ṣe gbogbo ẹ̀. Ó sì ṣe déédéé ibikíbi lágbàáyé ló níwọ̀n jí wọn 1 kg, 2 kg, 5 kg. Top Farm Foods, wọ́n wuyì, wọ́n gbayì, tuntun tí òun tẹ NAFDAC lára wọn. Bẹ́ẹ̀ sì ni 100% natural la ṣe gbogbo ẹ̀ jáde láti iléeṣẹ́ Top Farm Foods tó kalẹ̀ sí Industrial Development Center, IDC, Ìbẹ̀ṣẹ̀ Road, Ìkòròdú, Lagos, Nàìjíríà. Àwọn alágbàtà jákèjádò orílẹ̀-èdè Nàìjíríà tó fi dórí àwọn African stores, ilé ìtajà oúnjẹ ilẹ̀ wa lókè òkun. Ẹ pè 07062166771 tàbí 08027210222. Website www.tff.com.ng. Top Farm Foods, think food, think us.
Yorùbá Gidi TV.
Yorùbá Gidi TV òun ni kẹ́ ẹ máa wò nígbà gbogbo. Ẹ fojú yín ló ń jẹ níbi tẹ́ ẹ ti lè kọ́gbọ́n, níbi tẹ́ ẹ ti lè rí àwọn àṣà Yorùbá tó yanjú. Yorùbá Gidi TV òun ló mú ètò rere wálé ayé, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọ́gbọ́n, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọrin. Yorùbá Gidi TV òun ló ń pè yín kẹ́ ẹ máa wò nígbà gbogbo.
Yorùbá Gidi TV.
Ibi tá a ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́, àwọn nǹkan tó ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ máa wò nígbà gbogbo, nígbàkigbà, ibẹ̀ lẹ́wà yìí. Máa subscribe sí, subscribe, subscribe, tẹ subscribe sí.
Yorùbá Gidi TV.